Kàn rí ẹ tán rò pé òun dọ́gbọ́n dúró dè wọ́n ni tí wọ́n yìnbọn tí wọ́n pa ẹ́, ọrùn ta nìyẹn máa wà? Dọ̀ tó bá jẹ́ pé àwọn ọlọ́dẹ ó ní wọn ò mọ nǹkan tó ń ṣe lọ́ọ̀kan tí wọ́n rò pé àwọn olè ló wà ńbẹ̀ tí wọ́n ń páàkì ẹrù tí wọ́n yìnbọn fún ẹ látọ̀kan, ọrùn ta nìyẹn máa wà? Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, dẹ́gùn lọ́mú ẹ̀ dì jọ títa ló máa dà.
Jọláyẹmí, irú iṣẹ́ yìí ò ṣe é wẹ̀ nínú bathroom. Ìta ni mo ti gbọ́dọ̀ wẹ̀ nítorí pé mo gbọ́dọ̀ rí sánmọ̀ kó tó di pé mo wẹ̀ṣẹ̀ yẹn. Àti pé gbogbo ilé tó ń sọ yẹn, aburú kankan ò lè ṣẹlẹ̀ sí mi. Ah ah, gbogbo ẹ̀ ni mo ti wẹ̀ dànù láyé mi, mi ti wẹ̀ bí dànù, gbogbo ẹ̀ ni mo ti ṣe mọ́ṣẹ́. Ṣe bí nǹkan tí mo máa ń sọ fún ẹ náà nìyẹn. Kó wọ́n náà kó gbára dúró, kó jẹ́ kó máa wẹṣẹ́, kó máa wẹṣẹ́, kó jàṣẹ jẹ́, kó jẹ́ kí n rú ẹ ní agbára, kí wọ́n kan kó dòdìdẹ̀. Gbogbo nǹkan báyẹn ò lè ṣẹlẹ̀ sí ẹ náà. Kí ló ń já ṣìta àbọ̀n? Tó bá yẹn níbọn kò lè wọlé. Tó bá bí mo ṣe wà, ìbọn kankan ò lè wọnú àgọ́ ara mi.
Jókòtọ́lá, mo fẹ́ kó kàn bá mi yẹ kíní wo ni bóyá ọ̀rọ̀ yìí nígbà tẹ̀ wẹ́ṣẹ́ tán yìí bóyá lè wọ orí yín tẹ̀yìn fúnra ara yín bá dáná rò. Rí rẹ gẹ́gẹ́ bí ọkọ, rí mi bí ìyàwó, rí bí pé òun bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, ìyàwó ẹ̀ ò gbọ́rọ̀, kí ni nǹkan tó máa ṣe fún ó tán.
Jọláyẹmí kò ní understanding rárá àti rárá. Ah, ṣé bí mo kàn lọ wẹṣẹ lásán ni? Àbí ẹjọ́ kí ló bàdé nínú pé mo lọ wẹṣẹ nígbà tí ò ṣe pé mo lọ bá tọmọlàkejì mi jẹ́, àbí mo ní kó má dà fẹ́ anybody? Ṣé bí ọ̀rọ̀ ayé mi náà ni mò ń bá kiri, ájò ara mi ni mò ń ṣe kó lè dà fún mi ni, kí n máa lọ́rẹ, kí n máa bọ̀rí, kí n má rí wàhálà ayé, kí n má rí ìjà ayé, kí n má rí ìdààmú ayé, ah, kí n má rogun àṣìta àbọ̀n, kí n má ṣìrìn láyé mi. Gbogbo nǹkan tí mò ń bá kiri nìyẹn, kí n má burú kẹ́lẹ́dàá mi má gbàbọ̀dè. Ó dẹ̀ wá ń bá mi jà lórí pé mo ń ṣáájú ara mi. Ah. Èmi ò ṣáà rí aburú kankan nínú gbogbo nǹkan tí mò ń ṣe. Àbí? Wá, orúkọ tèmi ni Jókòtọ́lá, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe gbọ́ bí ọkọ mi ṣe pè mí lẹ́ẹ̀kan yẹn. There is something that bothers my mind. My life has been so perfect. Débi wípé gbogbo nǹkan tí mo bá ti dáwọ́lé báyìí, pẹ̀lú ìrọ̀rùn àti ayọ̀ ni mo ṣe máa ń parí ẹ̀. Olúwa mú mi wò ó pé ṣé mi náà ni mo sin Ọlọ́run tó bẹ́yẹn ni tí mi ò fi rí aburú kankan, tí mo dẹ̀ mọ̀ yìí pé tibitire òun la dálé ayé. Ẹ wò, ètò orí ẹ̀ lèmi náà ṣe wá pinnu lọ́kàn mi wípé gbogbo ìgbàkigbà tí aburú ilé ayé bá máa dé bá mi, lákọ̀ ló máa bá mi. Mi ò ní fìgbà kankan túra lẹ̀. Ah, ọmọ aráyé burú, wọ́n burú débi wípé wọ́n lè ṣẹ́gi ọ̀la dáná. Èmi ò dé rí nǹkan tó bad nínú kí n máa ṣe àjò láti fi dáàbò bo èmi àti ẹbí mi. Kò sí nǹkan kan tó bad ńbẹ̀ o nígbà tí n bá ti bà tọmọlàkejì mi jẹ́. Ẹ dẹ̀ máa wá wò mí o, ṣé rí bí mo ṣe wà yìí o, Ọlọ́run bá ń gbọ́, mi ò lóògùn sìtín, mi ò ní nǹkan kan, ṣùgbọ́n mo ní má bà tèmi jẹ́.
Hello. Hello, hello, bá mi. Bá fún mi. Ọmọ olùkọ́ náà tọ ọmọ orun sọlá orúkọ mi lè jà. Ọmọ mi ègún mẹ́mọ́ ọmọ rẹ̀ gbénú gboko bẹ́ẹ̀rẹ̀ ọ̀nà rẹ̀ gbénú ọ̀nà kó bẹ́ẹ̀rẹ̀ níbẹ̀ ní gbọmọdé àníyàn dání keke. Ọmọ arẹ́ gbùdù ọmọ ẹgbẹ́ yìí ọba ọmọ agàkánú èé pàrìpà. Ọkùnrin mẹ́ta. Ẹgbòjú bẹ́ẹ̀ ẹgbòjú èé pàrìpà. Ẹ mo mọ ọgbìn yẹ̀kú. Òun rè fi ṣe bàbá bùlù. Bá mi dédé ṣẹ́ ẹ̀ ń fi ránṣẹ́ ní last week yẹn. Bẹ́ẹ̀ ẹgbòjú níbẹ̀ ẹgbòjú níbẹ̀ ó ti dáhùn. Ẹjọ bá mi sọ̀rọ̀ kí n tètè jẹ́ kẹ́ mọ́ ẹjọ́ o ẹjọ́ nfẹ́ kẹ́ bá mi ṣe ìrànkan rẹ̀ jẹ́ sọ̀fọ̀ kàn tètè ń bọ̀ kàn ń bọ̀ níjọ́ ọmọdé màtí mọ̀ sílẹ̀ as a security man. Ẹ satellite dish rẹ̀ jẹ́ sọ̀fọ̀ màtí sọ̀fọ̀ wọn ti ń bọ̀ kó ṣe ọkùnrin mẹ́rin kó ṣe obìnrin méjì kan kó bọ́n dání máa sọ̀fọ̀ kan drop rẹ̀ sẹ́nu gate. Ẹ bá mi ṣiṣẹ́ ẹ̀ mọ́ ọdẹ ọkùnrin ọmọkùnrin tó èkó ewu ṣé mo sọ lẹ́kọ̀ọ́ wéré wọn fi mi ṣe wéré o. Ẹ bó ṣe má jẹ́rìí yẹn ẹ gbójú níbẹ̀ bá mi ṣé dédé owó yìí máa transfer orun ẹ ẹ pos náà ẹ máa fi san orun ẹ má wọ dídí náà lè má ṣe. Bẹ́ẹ̀ ni ẹ bá mi ṣe ẹ náà mọ́ alùpùpù adé ah ẹ jẹ́ kí n pẹ́ padà ẹjọ́ ẹjọ́ bá pẹ́ padà. Ẹ kàríkà yèmí ẹlẹ́yẹlé o Bọ̀ yíyẹ yíyẹ o. Tótó o, tótó ayé o, tótó o, tótó ọmọ yèmí mi bọ̀ o, yèmí ènìyàn gẹ̀gẹ̀ kún ìbò sá yèmí, mo kí ẹ o, mo kí ẹ o.
Ìjẹ̀bú.
Ẹ yèmí.
Ọlọ́run ló máa ṣàánú ẹ̀ pẹ̀lú bó ṣe máa ń tojú bọ nǹkan tí ò kì í ṣe tiẹ̀. Dúró ná, kí ni nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ lóru àná tó ń wá kiri? Ṣé o fẹ́ forí kó nǹkan tí ò kì í ṣe tiẹ̀ ni?
Rárá o, yé mi, mẹ́bìnú yẹn mọ̀ sọ bẹ́ẹ̀ ṣe mi lọ́kẹ́ ń bọ̀ yẹn mi tètè yẹn náà mo náà ẹ̀ ń bọ̀ padà ṣé mo sọ ẹjọ́ mo béèrè question kan náà ẹ̀ dáhùn bẹ́ẹ̀ rárá àyà mi ti jọ bẹ́ẹ̀ ṣe mi lọ yé mi bọ́ yẹn kọ́ ẹ̀ kọ́ la ṣe o, wọ́n dà mí lóhùn, wọ́n tẹ̀ dà mí lóhùn, mo sọ fọ yé mi ẹ wò mo ti já ẹjọ́ ẹ kọjá mi tán ẹ wọ́n sọ fún àti conjunction mi kọ́ tó kó executive ẹ̀jẹ̀ ká ẹ já mi tán ẹ já mi jáde yé mi.
O serious kí n já ẹ tán.
Ẹ já mi tán.
Ṣé ìwọ ò mọ̀ yìí pé díẹ̀ ọmọkùnrin ò tó ni? Ilé ayé tá a wà yìí gbẹ̀gẹ́. Kò ṣeé dúró wò ó. À wo ibẹ̀ ni kí wọ́n jókòó sí.
Ah, èmi kẹ́ mi máa dúró bẹ́ẹ̀ o. Ẹ kẹ́wé mi máa dúró bẹ́ẹ̀. Ṣé sọ fún ẹ̀mí kan tí ṣe kiri mo ti ránṣẹ́ sílé, mo ti pẹ́ bá fún mi sọ fún ẹjọ́ bá mi o. Ẹjọ́ kan máa sọ fún obì àbàtà kan dà síwájú ògùn ògùn yọ ògùn yọ tó yọ yọ ọmọ ẹjọ́. Ah, kẹ́wé rẹ ó gbé yẹkún ah òun rèmi ṣe bàbá òmùlú ah ifá bí ẹni ṣe bàbá ẹnu orúkọ òun ẹfọkàn ẹ balẹ̀. Ah, mo ti pẹ́ wọn lé o. Ẹjọ́ yé mi ẹjẹ́ kí n bèrè ọkọ̀ náà iṣẹ́ wọn ládánwò náà nà conjunction dey come to execute ṣé www.google bẹ́ẹ̀ ti Google rẹ̀ àti sọfọ ibi iṣẹ́ yẹn dán iṣẹ́ yẹn lọ, ibi iṣẹ́ yẹn lọ ẹ̀jẹ̀ kí n bọ̀ Google ìṣúná yẹn lò website yẹn ti w rẹ̀.
Orí ẹ̀ ti dàrú fún bẹ̀rẹ̀ tó béèrè lọ́wọ́ mi. Ṣé èmi àti ẹ ṣá ti da alárìnfẹ́ ara wa ni? Ṣé torí pé mo ti dúró síwájú ẹ, èmi àti àtijọ́ ń sọ̀rọ̀, ó ló ṣe ròyìn pé o lè fi mí ta yín àbí?
Ẹ má bínú.
Ṣé èmi àti ẹ wà ní ẹgbẹ́ ni? Àbíjọ́ òní gbogbo nonsense yìí bẹ̀rẹ̀?
Ẹ má bínú ma.
The next time tó bá bí mi ní irú ìbéèrè àpọ̀dà tó bí mi, then you be sacked.
Ẹ má bínú ma. Yémi, ẹ má bínú o. Yémi, ẹ má bínú o. Yémi ẹlẹ́yẹ, ẹ má bínú o. Mímọ̀ sọfọ dédé mẹ́ṣẹ́ mi sọ̀rọ̀ lọ kẹ́ mi sọ̀rọ̀ lọ wájú àti túṣẹ́ o àbí kẹ́ ẹ lápò idán níwájú náà ìkọ́ṣẹ́ kí idán yẹn lábọ́ sí mi lórúkọ. Ẹ má sọfọ nǹkan mi mìíràn lè má ṣẹlẹ̀, mìíràn lè má ṣẹlẹ̀ o. Ẹ ló bá fún mi tí pa fóònù ẹ parí pàṣẹ já.
Sórí ẹlẹ́ àtàkèrè ìyọ́dún, má fojú di o. Inú mọ́tò ẹ̀ òun ló máa fi sí. In a nutshell, accident free charm ni English name ẹ̀ nìyẹn. Kò kì í jẹ́ kéèyàn l'accident. Kò sí bó o ṣe lè sáré tó, kò síbikíbi tó lè lọ láyè tí kinní bá ti wà ní mọ́tò ẹ̀, mọ́tò ò lè l'accident. Tó bá kù díẹ̀ kí mọ́tò yẹn l'accident, mọ́tò yẹn á yà takú ni. Ó eléyìí àfi sínú mọ́tò ẹ̀. Eléyìí, ṣó rántí ọ̀fọ̀ ẹ̀ tí mo pa fún ẹ lẹ́ẹ̀kan? Díẹ̀ ò dẹ̀ sọ̀rọ̀ náà, ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀?
Má sọ̀rọ̀ ẹ lọ.
O ṣàrántí ọ̀fọ̀ ẹ̀ tí mo yẹ pa fún ẹ lẹ́ẹ̀kan yẹn, bá ṣe máa máa lò nìyẹn. Ìyẹn báyìí. Ṣó wá rí eléyìí? Àárọ̀ kùtùkùtù háì kó tó di pé o bá ẹ̀dá alààyè kankan sọ̀rọ̀, òun ló máa lò ṣẹlẹ̀. Ṣó ti yẹ? Òun ní tí ìbáyọ̀ kankan sọ̀rọ̀ tí wàá ti rọra mú. Bọ́fọ̀ ẹ̀ ṣe lọ rí kó tẹ́tí dáadáa kó gbọ́ ọ, torí o gbọ́dọ̀ ṣe mistake o, kò sí mistake nínú ọ̀fọ̀ ọ̀jọ̀ torí Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ká fọwọ́ ara wa ṣe dáwà oṣù tí gbọ́. Tó bá ti jí láàárọ̀, tó bá ti fẹ́ pọ̀fọ̀ ẹ̀, wàá máa ní ojúmọ́ òkè mọ́ kẹ́nu má jẹ kẹ́nu má mu. Ojúmọ́ tó mọ́ èmi Jọláyẹmí lẹ́nu yìí o, ojúmọ́ ayọ̀ ni kò jẹ́ fún mi. Àìkú baálé ọ̀rọ̀, ire gbogbo gbogbo ire kó máa wọlé tọ̀ mí wá. Gbogbo nǹkan tó bá ti fẹ́ ní dáadáa ní dáadáa, wàá wá tọrọ ẹ̀, wàá ṣàdúrà yẹn lẹ́kùnrẹ́rẹ́, wàá wá fi bá mi lẹ́ẹ̀mẹ́ta pọ̀ bó ṣe máa ṣe pọ̀ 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 níbẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá rí eléyìí?
Jókòtọ́lá.
Yes dear.
Nílé mélé ṣẹbọ, mélé sin Ọlọ́run pẹ̀lú máàmúni. Kí ló ń ṣe ẹ́? Kí ni problem tó ní tó le tó yìí? Ṣé o mọ̀ pé wọ́n tí mo fẹ́ kọ́ ni? Ṣé lóòótọ́ lóòótọ́ ni pé tí obìnrin bá ti wọlé ọkọ tán, ìwà wọn máa ń yí padà? Ìwọ tí mo fẹ́ gẹ́gẹ́ bíi Christian, Olúwa di ẹni tó ń tojú bọlé káàkiri tó bẹ̀rẹ̀ sí ní kó oògùn. Ìwọ di ológun. Mo dẹ̀ ń bò mọ́ra, mo dẹ̀ ń bò mọ́ra, mo dẹ̀ ń bò mọ́ra nítorí ọlá àfẹ́ tí mo ní sí ẹ láti jọ́ì. Wípé kò stop gbogbo rádaràda tó ń ṣe, ò dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ṣé torí pé mo dẹ̀ nífẹ̀ẹ́ ó dẹ̀ pọ̀ gan tó yẹ kò sí nǹkan kan tí mo lè fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó lè gbọ́ mọ́? O kó gbogbo eléyìí tó kó lẹ́yìn sìn mo lọ tilẹ̀kùn. Torí àwọn ọmọ ẹ tó lè wọlé nítorí pé ilé ẹni la ti ń dínkù tí ò ní dodo. When are you going to stop all this rubbish? Where is your Christianity life? Faith tó ní nínú Ọlọ́run gangan táìmì àti ẹjọ́ fi bẹ̀rẹ̀, ibo ló wà? Kí ni túmọ̀ gbogbo eléyìí tó ń ṣe ìtorí Ọlọ́run? Ṣé gbogbo àwọn kinní rádaràda tí wọ́n máa ń sọ pé kinní jẹ̀díjẹ̀dí àbí nǹkan kan, ṣé bóun ló lọ́kọ̀ yìí? Ìjà bẹ̀ tó fi ń jẹ́ ọbẹ̀ ewédú, ṣé bóun lélẹ̀ tó lọ ra kinní dúdú tó sọmọ́ díẹ̀ àti kinní pupa, ọbẹ̀ tó ráyè sí inú ilé tó jẹ́ pé mi ò mọjọ́ tí mo fúnra rẹ̀ ti ráyè tó ti ṣe ewédú fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́, o mú ìjábẹ̀ o lọ wá aṣọ dúdú kan, o sómọ́ díẹ̀, o dẹ̀ wá aṣọ pupa, o gbé sí i. Ẹ̀rùn ẹlẹ́rùn tó ti kú ti pẹ́ tọ̀wọ̀n mọ̀gbà tí wọ́n fi ṣọdún léyà, ìwọ ẹ̀ mú wá ẹ̀rù nǹkan kan mọ́. Kí ni túmọ̀ gbogbo eléyìí tó lọ lọ? Ohun tó dìídì lọ sí school fún tó lọ kà gangan, olóòrẹ́dì àti ṣe oní business ló fẹ́ ṣe. Good. Mo dẹ̀ fún ẹ ní ₦3 million pé kó o fi bẹ̀rẹ̀ nǹkan tó bá fẹ́ ṣe náà. Ṣé awo tó fẹ́ ṣe ni? Ṣé màmá láwo tó fẹ́ tọ̀nà ara ẹ̀ sí ni? Àbí bẹ́ẹ̀ kọ́?
Oh, my dear, ṣé bí gbogbo kinní tí mò ń ṣe fún àǹfààní ara ẹ̀mí àti ẹni fún ìlọsíwájú wa ní, pàápàá jùlọ ìwọ tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, tó ń ṣiṣẹ́ lójoojúmọ́, kó máa lórí, kó máa bọ̀rí, kó má rí jàǹbá ọkọ̀, kí wàhálà kankan má ṣe, kó má rògùn elénìní. Owó tó fún mi yẹn kó bẹ̀rẹ̀ sí máa pọ̀ sí, kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí, kó má rọ̀dà owó, aburú kankan kó má ṣẹlẹ̀ sí wa, kó lè má jà wá, kó má gba mọ́tò wa.
Tọ́lá, listen. Oògùn tó ń ṣe ìkọ́ ló pe owó yẹn fún mi. Bówó ṣe dé sọ́wọ́ mi mi ò mọ̀, nítorí pé mo gbàgbọ́ nínú Ọlọ́run ni òun ló dẹ̀ fún mi. Listen, láàrin ìṣẹ́jú 2 nísìnyí tó o bá kó gbogbo props tó wà wájú mi kúrò, orí àkìtàn ló ti máa bá.
Ah, má ṣe yẹn o. Ah, ó máa da oògùn owó iyebíye nù. Ah, owó iyebíye mo fi ṣàwọn kinní náà. Ah, owó iyebíye mo fi ṣe wọn.
Listen, Tọ́lá, Tọ́lá, look at me.
Owó tètè páàkì nǹkan mi.
Wọ́n ti ń ṣe wá, a ti ní problem.
Níbo? Sẹ́ni tó ń ṣe wá náà.
Ta la ṣe?
Àṣẹ ní ìbòjú.
A ti ṣe ìyànà ó, wọ́n ti di tó ń kọ́ kiri káàkiri tó lọ́wọ́.
Mọ́tò mọ́tò, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ní ẹ̀wọ̀ ní ẹ̀wọ̀ ní ògbọ́dọ̀ sí ẹ̀wọ̀ ní wọ́n bàbá bàbá ògùn jẹ́, bàbá ògùn jẹ́ torí ọlọ́wọ́.
Wọ́n Tọ́lá, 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 wọ́n ti sọ ní kíni? Tọ́lá kí gbogbo eré, kí gbogbo kí gbogbo ṣẹ̀ṣẹ̀ kí ni?
Gbẹgbẹgbẹgbẹ.
Káfọ́tún ọ̀tún káfọ́sẹ̀ ọ̀sẹ̀ ló mú kọ́wọ́ mọ́ ìtẹ̀lá. Má gbà bẹ̀yẹ, má tọ́ bẹ̀yẹ, kẹ́ni má máa sọnù má ní ọ́. Ọ̀rọ̀ ìta kọ́kọ́ ológin dẹ̀ ti gàjà, ojú ti tọ́lẹ̀. Kàyéfì ńlá lẹ́lẹ́yìn ọ̀ ká máa bá bọ̀, ó sọ lọ́gbọ̀n mi kọ́.
Báwo ni?
Orí kan máa ń fọ́ mi gan máa ní.
Ah, orí fífọ́ bíi ti báwo? Kí ló fà yẹn? Ìgbà wo ló bẹ̀rẹ̀?
Kó kàn tiẹ̀ yé mi. Ó dà pé stress iṣẹ́ yẹn ti fẹ́ pọ̀ jù ní bá mi get nǹkan kan kí n jẹ. Kí o dẹ̀ bá mi wá bí pain relief kí n lè wà okay.
Ah, pain relief bíi ti báwo? Hey, hey! Ó parí, wọ́n ti fẹ́ gẹ̀ẹ́tì mi. Ah, pain relief. Wo ọkọ mi, kò ń ṣe pain relief náà lò sírú nǹkan báyìí o. Ah, ó possible kó jẹ́ pé àwọn kan náà ti ń perí ẹ níbi nìyẹn, torí ti ń fọ́ ẹ látẹ̀kan. Ah, irọ́ jọ, torí Ọlọ́run, iná ò ṣe fi sórí òrùlé sùn, ṣó ti gbọ́? Ah, jẹ́ kí n tètè lọ bẹ́ẹ̀ wá ẹ̀bù kan kó o yá tètè gbé yẹn jẹ, ṣó ti gbọ́?
Tọ́lá, stop all this. What is your problem? A ní guess mi ní nǹkan kí n jẹ́ kí n lè lo oògùn. Ah!
Ee, mi ò ní gbà kó o bà tèmi jẹ́ sẹ́. Alẹ́ lè yóò kì í sọ̀rọ̀ pain relief. Kó má wọrí ní tiẹ̀. Ẹnikẹ́ni tó bá ń pe orí ẹ̀ níbi, ó gírí àlàpà kó máa bá mi wọ́lù wọn pa. Ẹni tó bá dárí sa pa pa pa. Ẹni tó bá dárí sọ ìrókò ìrókò àkó. Ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ ibi sí ẹ, lágbára àwọn tó nílẹ̀ yìí, wo ibi náà ló máa yí dàlẹ́ lórí. Kò ń ṣojú ẹ̀mí mi lẹ́yìn kó ṣe ti máa pè é pa láyé mi kọ́. Mò ń bọ̀.
Tọ́lá, Tọ́lá.
Ah, irọ́ irọ́ o, ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ báyìí ló fi nà. Ẹni bá mi lè ń tọ̀, ó ṣe ló gbé ẹ̀mí mi. Ó gbẹ ẹni bá pè é níbikíbi kó máa bọ́ nítọ̀. Ó yá yá yá, wo ọkọ mi, gbà àgbélépọ̀ ta ni. Ẹnikẹ́ni tó bá ń perí ẹ̀ níbi, ibi máa máa bó nítọ̀ wọn ni. Ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ ibi nítorí ìwọ Jọláyẹmí, ibi máa bá onítọ̀ wọn ni. Ó yá ó yá yá, dájẹ́ dájẹ́ dájẹ́, ó yá ó yá, lanu lanu kó dájẹ́.
Tọ́lá, kí ni mí nílé? Sọ gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ náà, o ò tí ì change náà, o yìí ń kó gbogbo àwọn nǹkan ẹ káàkiri. Nítorí kí ni? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àgbélépọ̀ tàbí kí ló pé ó ní oògùn kan tó wà lọ́wọ́ ẹ̀, tí n bá fi lè lo gbogbo èpè tó ti ṣẹ́ yẹn, ìwọ ló máa mú ọ.
Ah ah.
Torí pé mo ti rí ìdí ẹ̀ gọ́gọ́ pé ìwọ lọ̀tá mi, ìwọ ló máa mú ọ. Ìwọ ló ṣe mí.
Ah ah.
Ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe máa bá ẹ sọ̀rọ̀ tó ní gbọ́.
Lówó kí báwo ló ṣe ní bìlíìfù nínú ìṣẹ̀ṣe? Àwọn bó ṣe ń ṣe é sì gbogbo èmi tí mo tiẹ̀ ó yá ó yá. Ìwọ ló kí ni mo fẹ́ ṣe báyìí? Òde tó dúró olóòkọ mi, ó yẹ kó tí ẹ fi nǹkan fún díẹ̀ sẹ́nu ni. Wọ́n wọ́n wà mi ò lè jẹ́ kó bá tèmi jẹ́, mi ò lè jẹ́ kó bá tèmi jẹ́ òun láti ṣètò wà kó ṣe, mi ò lè wà kó ṣe. Ojú ẹ̀mí mi lórí ọmọ àpò ẹ̀fà láyé mi bá. A kì í gbórí odó ká pètè odó, a kì í gbórí ọlọ ká pètè ọlọ. Gbogbo ẹnikẹ́ni tó bá ń porí ọkọ mi síbi, ìgbì rara làrá ń ké wọlẹ̀, ìgbì rara. Òṣòlé ló bá ń porí ọkọ mi síbi, ìgbì rara làrá ń ké wọlẹ̀, ìgbì rara. Àjẹlé ló bá ń porí ọkọ mi síbi, ìgbì rara làrá ń ké wọlẹ̀, ìgbì rara. Gbogbo ọ̀tá ilé tó bá ń porí ọkọ mi síbi, ìgbì rara làrá ń ké wọlẹ̀, ìgbì rara. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, báwo ni headache yẹn? Ṣó ti relieve ẹ̀?
Mo ti wọ òkè.
Ó ní láti fi ẹ́ sílẹ̀. Mo mọ̀ ọ́, nítorí ẹ̀ ni mo ṣe sáré kúrò ní living room lẹ́ẹ̀kan tí mo ṣe sáré wá sà nǹkan tí mo wá sà ẹ̀. Ibi ti padà sọ́dọ̀ oníbi, àṣàsí ti padà sọ́dọ̀ lásàsí.
Ẹni tó ṣiṣẹ́ yẹn, iná máa ti dáhùn lára ẹ̀.
Dọ́là, why are you deceiving yourself? What is your problem? Kí ni gbogbo rádaràda tó ń bá káàkiri?
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Mo ní mo ní stress láti bí iṣẹ́ tó dẹ̀ ń disturb mi débi pé mi ò strong enough tó láti lè bá ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Tó bá jẹ́ good housewife yẹn, kí ló yẹ kó ṣe? Ṣé bí nǹkan tó yẹ kó get fún mi ni? Mo ti pe Ìjẹ̀bú, ó ti get ẹ̀ fún mi o. Tí ìbá ní gate man ló ń dín kọ́ láti lè ràn lóògùn pé kó rà fún mi. Ṣé bólúwẹ̀ bá ṣe kú dànù nìyẹn? Àbí? Pain relief ni mo dẹ̀ ti lò. And I'm okay. O ti get ẹ̀, kì í ṣe gbogbo rádaràda ìdádùn. Tó o dání tó bá káàkiri. What is your problem?
Lẹ́jẹ̀ mi máa bògùn jẹ́ mọ́ mi lọ́wọ́ kẹ́ ẹ́. Mi ṣàlàyé bó ṣe máa ń ṣe yìí náà. Àìmọye oògùn mi ló ti bàjẹ́ nínú ilé tó jẹ́ pé owó iyebíye ni mo fi ṣe wọ́n, tó jẹ́ pé òkan máa mú dẹ̀ máa jù mọ́lẹ̀. Ṣé gbogbo ọmọ pé gbogbo àwọn kíní wọn gbọ́dọ̀ kọlẹ̀ ni? Wọn gbọ́dọ̀ kọlẹ̀ náà, tó bá jẹ́ pé kọlẹ̀ ń sìn ni ó ti bàjẹ́ nìyẹn. Wọ́n kọ́ máa mú gbogbo nǹkan wà dẹ̀ máa jọ mọ́lẹ̀, wà máa jọ mọ́lẹ̀. Mi láìkẹ́, mi láìkẹ́. Eyín èèyàn ẹ̀ kí n mórí abẹ́ mú ẹ̀fọ́rí tó ń ṣe ní abẹ́ dá padà síbi tó ti wá òní pain relief kan ló ṣe kiri tó torí Ọlọ́run òṣàbò lè gbèbè ṣe ń bó ṣe bá mi tó bá mọ̀ pé ó lè gba nǹkan tó wà lọ́wọ́ mi, abẹ́ta kò má bàjẹ́ mọ́ mi lọ́wọ́.
Okay, kò sí problem. Mo ti gbọ́ tiẹ̀. Dọ́là, fún mi time díẹ̀, mo fẹ́ rest. Excuse me, mo fẹ́ rest there.
Kí n bọ́ ta.
Yes. Fún mi time, mo fẹ́ rest jàre, kí ló tẹ̀lé? Mo ní kó fún mi time, mo fẹ́ rest.
Ọpẹ́ ló yẹ ọ́,
Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọba mi ò títí a tó farati bí òkè.
Kábíyèsí.
Àràbà ńlá tí mi gbó kìjikìji ìràwọ̀ òwúrọ̀ ọmọ mi rí.
Kábíyèsí.
Ajíbọ́tẹ̀dá Ọlọ́run ìjìnlẹ̀.
Kábíyèsí.
Adánimágbàgbé Ọlọ́run àánú.
Kábíyèsí.
Olúwa, ẹ̀yin la tó képè. Àwa ń képè yìí ní wákàtí ọ̀wọ̀ yìí ló ẹ gbàdúrà wa.
Àmín Jésù.
Olúwa wa dúpẹ́ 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 o. A dúpẹ́ lórí ayé wa.
Àdúpẹ́.
A dúpẹ́ pé a wà láyé.
Àdúpẹ́.
A wà láàyè wa.
Àdúpẹ́.
A dúpẹ́ rírí jẹ.
Àdúpẹ́.
A dúpẹ́ rírí mu.
Àdúpẹ́.
A dúpẹ́ lórí iṣẹ́ wa.
Àdúpẹ́.
A dúpẹ́ lórí.
Ọmọ wa ní orúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àdúpẹ́. Àmín Jésù.
Olú Ọlọ́run alágbára, gbogbo ibi tí a bá ti wá gbà láti ṣẹ̀yìn, ní orúkọ Jésù, ẹ dáríjì wa.
Kristi. Àmín Jésù Kristi.
Ẹ̀ṣẹ̀ lérò níṣe, Olú, ẹ dáríjì wa.
Àmín Jésù.
Olú Ọlọ́run alágbára, àwa fi ọmọ wa lé yín lọ́wọ́. Olú, ẹ wá bá wa pẹ̀lú rẹ̀.
Àmín.
Gbogbo ìgbésẹ̀ rẹ̀, Olú, ẹ bá wà pẹ̀lú ẹ̀.
Àmín Jésù.
Olú, ẹ má jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín Jésù.
Olúwa o, ní orúkọ Jésù, gbogbo mọ́fẹ́mọ́fẹ́ ọkàn wa, Olú, ẹ ṣe fún wa.
Àmín Jésù Kristi.
Ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ ká rí àánú yín gbà.
Àmín. Àmín.
Olúwa, ìdílé wa dọwọ́ yín tó ti jẹ́ ìdílé aláyọ̀ ní orúkọ Jésù. Ìbànújẹ́ má jẹ́ wọnú lé.
Àmín Jésù.
Ẹ wà pẹ̀lú wa. Ẹ gbọ́ ọ láṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.
Orúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah. Hallelujah. Yeah, ẹ pẹ̀lẹ́.
Yeah, ọpẹ́ ni fún wa.
Olúwa ṣe. Ẹ pẹ̀lẹ́. Kí ni kí n ṣe fún yín fún tẹ̀wá fi break?
Sherry, fruit ti dà. Ṣé bá a ní fruit nílé?
Ẹ fruit wà nílé, but ẹ need láti jẹ nǹkan kan látàárọ̀.
Ok, ẹ máa kọ́kọ́ jẹ fruit yẹn. Oúnjẹ tí ẹ bá wá nílé, ó wà okay.
Ẹ jẹ́ kí n lọ make arrangement fún yín gbà yẹn.
All right.
Àtijọ́ máa rí wọ́n pọ̀. So kó má gbàgbé o. Textbook méjèèjì yẹn ni kò kọ́kọ́ get o.
Okay.
Má get mẹ́tẹ̀ẹ̀ta o, kó lè rówó tó máa fi sort ara ẹ̀. And then tutorial ni kò máa lọ straight. Ṣó ti gbọ́?
But ẹ má gbàgbé àti bá mi fi key sílẹ̀, ṣe ti gbọ́.
Àbá máa fi síbẹ̀.
Okay, ó dàbọ̀.
Wàá bó oúnjẹ ńlé o. Tètè máa lọ, tètè máa lọ. Ṣó gbọ́? Báàgì ẹ̀ yìí ò wá tóbi jù gan báyìí.
Fúnkẹ́! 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 Ah! Ẹ gbà mí o! Fúnkẹ́! Ah! Ẹ gbà mí! Ẹ jọ̀ọ́, ẹ gbà mí! Ẹ bá mi gbé! Ẹ jọ̀ọ́! Fúnkẹ́! Ah! Ẹ gbà mí! Ẹ jọ̀ọ́, ẹ gbà mí! Ẹ bá mi gbé! Ẹ jọ̀ọ́! Fúnkẹ́!
Kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé! Ó kò ti di ṣubú ni, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ gbọ́.
Ní sùúrù, jẹ́ ká wọ́n kí ló ṣẹlẹ̀?
Ẹ dà pé kí mọ́tò dání, ẹ jọ̀ọ́. Ẹ bá mi, ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ó kò dédé ṣubú ni.
Ó ṣe é kó síkìtì tẹ́lẹ̀.
Kò sí kí.
Ó kọ̀ déédéé ṣubú.
Fúnkẹ́.
Okay, you know what?
Ẹ jẹ́ máa lọ hospital straight.
Irọ́, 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 ẹ má jà lọ sí hospital. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ta ọmọ yẹn lọ́fà ni.
Ọlọ́run ní jẹ́ àǹtí Tọ́lá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kó ṣe gbogbo nǹkan náà lèèyàn máa ń gbé lọ sí hospital.
Fúnkẹ́.
Ṣó wà ókè? Ṣó wà ókè? Ah!
Fúnkẹ́.
Ifá mo dúpẹ́ o. Ifá mo dúpẹ́, Ifá ò ṣe o.
Olùsí o. Olùsí o.
Ifá ò ṣe o.
Fúnkẹ́, dìde, dìde, dìde.
Ifá ò ṣe o.
Ah! Ó lè dìde.
Báyìí, báyìí máa bá ẹ wò.
Ah! Àǹtí.
Kò lè tó ṣe, dìde.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ dìde, ẹ dìde, iṣẹ́ yàrá àkọ́tà máa ń sọ ẹ̀yẹ ṣé mi ò gbọ́dọ̀ wà kí èkó wà lásán ọmọ tí ìlú.
Fúnkẹ́.
Tó bá dé bá àlejò ló nǹkan tá a lọ fún yín ni ó ṣeé ṣe kó gbàgbẹ́ lọ ẹ̀yin máa dúró lásán ṣé ti gbó ẹ tètè mú wọlé ẹ lọ ṣètọ́jú ẹ.
Ẹ ṣé o.
Ṣe pẹ̀lẹ́.
Àǹtí mi, ẹ ṣé. Ah, ẹ ṣé àǹtí.
Ẹ má wọlé.
Ah! Fúnkẹ́.
Ọ̀ ṣe ọ̀ ṣe o, fún mi dúpẹ́.
Fúnkẹ́, kí ló ṣe é torí Ọlọ́run?
My God. Ó rí pé Ọlọ́run yọ wá. Ó rí pé Ọlọ́run yọ ọmọ yẹn. Tó bá ra nǹkan tí mo wá sọ fún ẹnìyẹn pé èèyàn ò gbọdọ̀ máa wà lásán, ó dáa kéèyàn máa dira kó máa wà lákọ ní gbogbo ìgbà. Tí ò bá ṣe pé mo sáré fún ọmọ yẹn lẹ́rọ̀ jẹ́ ní ìsìn tó bá dé tó pọ́sibù kọ́ ọmọ yẹn kó gbàbẹ̀ kú. Ẹ òwúrọ̀ tó nǹkan tó pọ̀ jáde, ọmọ kékeré ta ló ti ìṣẹ̀ tó ti ya sáré fún ní nǹkan burúkú jẹ ṣáàjà máa lọ.
Ṣé ohun tó fún ọmọ yẹn jẹ ló jẹ́ kára ẹ̀ wálẹ̀ ǹsìn?
Ṣé bí nǹkan tó rí ń sìn yín ni ọmọ tó ti kọ̀ láti tó ti sọdá.
Bó ṣe fún yẹn tó bá gbàbẹ̀ kún kọ́.
Ó ṣe èèwọ̀, kò lè gbàbẹ̀ kú.
Tọ́lá!
Ó ṣe máa kú ọmọ ọwọ́ òkú lójú ọwọ́.
Ògùn ẹgbẹ́ gbẹ́gbẹ́lẹ́ tí mò ń sọ fún ẹ tó fẹ́ gbọ́ yẹn. Ṣé ọmọ tó fọ́ ni? Abẹ́kọ̀ọ́, mi ní gbé ẹ o. Mi ò ní gbé ẹ bá ṣe ń lọ yìí. Ògùn yẹn náà ló máa kọ̀máǹdì ẹ, ló máa gbé ẹ délé. Ó máa disappear délé ni.
Àjọláyẹmí, mi ò tí ì lágbára tó tó yẹ kẹ.
Àṣẹ o.
Ilé yìí ó di ilé ayọ̀.
Àṣẹ o.
Ilé mi di ilé ọlá. Ilé mi di ilé àlàáfíà. Ilé yìí ó di ilé ìtura o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Gbogbo ire tó wà ní gbogbo agbègbè yìí pátápátá kó máa wá jẹ́ tèmi Jókòtọ́lá ọmọ Mopélọ́lá àtẹ̀mí àtẹ̀bí mi.
Àṣẹ. Àyè mi dédé inú ẹmi sọ́nà àtàrà dédé ẹmi láìkẹ́ jọ torí Ọlọ́run ẹ ṣe ẹ fọkàn mi ẹ jẹ́ kí ṣe kiri ẹ máa gbàdúrà rèmi náà ẹ kú dédé rí ẹmi sọ ẹ jẹ́ kó dọ́dọ̀ mi náà ẹ jẹ́ kí mi náà.
Keep quiet. Ah, àṣẹ ni kó máa ṣe.
Ẹ jẹ́ kí mi ṣe àṣẹ rẹ̀ jẹ́ sọ́fọ̀ collective náà rí pẹ́ lò àṣẹ kó bá dédé náà àṣẹ wà o, àṣẹ wà o, àṣẹ náà dọ̀ mi o, àṣẹ o.
Àṣẹ o.
Mo fomi ẹ̀yìn alálẹ̀, mo fi wọ́n lé ilé nìyó. Ká má rogun olé ń jọ olè ń jà o.
Mọ́mísí, ẹ̀dá padà kẹ́mùwé mọ́mísí ẹ̀dá dídí rẹ̀ padà ṣé tẹ́ sọ́fọ́ ilé mi jó ẹ̀ kíní mi jẹ́ káwọn fáyà egun sísàrè náà ilé mi jó bọ́t sọ́fọ́ olè má jà ẹ gbójú níbẹ̀ mọ́ ti má jà kẹ̀ kí wọ́n wọlé kí wọ́n jáde ìgbàdúrà mi wá o wọ́n lè wá ó lè máa gbójú títí kó sọ́fọ́ máa jáde lélẹ̀ ẹ̀dá padà ó lè máa já ìnẹ́fọ́ kẹ́ ń balẹ̀ láti relax kẹ́ sleep. Ẹ kẹ́ wọ́n ṣe wọ̀ láyé.
Láíláí olè tí ẹ lè jà wá.
Àṣẹ o.
Ṣùgbọ́n ó dọ̀là.
Ẹ mo fọ́ o, mo kú o, mo rún eréje ọ̀làrun ọ̀dà ẹ máa bọ́ nu wọn àwọn lẹ́sí wọ́n ní dúró tán lẹ́sí ọmọọba ní gbogbo Ìkòròdú AK-47 English èmi jáde kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ English èmi jáde lẹ́nu AK-47 ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ ọ̀làrun ọ̀bọ̀ ẹ̀jẹ̀ ká pè wọ́n wọ́n ní dúró ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀.
Ìjẹ̀bú, kí ló ṣẹlẹ̀? Ó ti lè sọ̀rọ̀ jù. Àló dọ̀là sẹ́.
Ọ̀la.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, olè tó bá máa jà wá nínú ilé ó dọ̀là nítorí pé kí ni àfọlá àfọlá ọlá kan ò kí ń tọ́ láyé. Ṣé wọ́n ti rí ibi tí olè tó ti gbójúgbójú tó gbójúgbóyà tó jàjẹ́ ni?
Ó ṣe wọ̀, ó ti yé mi. Yèyé mi ẹlẹ́yẹ̀dẹ́ o, Kúnlé làbàkà irin lọ́mọ. Yémi wọ́n rà ló sọ. Yémi o, àṣẹ wá, àṣẹ o.
Ilé yìí ó di ilé ayọ̀ o.
Àṣẹ.
Apá yóò ní ká wá o.
Àṣẹ.
Apá ọ̀tá ò ní ká wá o.
Àṣẹ.
Àti wọ́n tó ń ṣàṣẹ náà, apá yóò ní ká wá.
Àṣẹ o, yémi o, àṣẹ o, Kúnlé làbàkà irin lọ́mọ, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá.
Mr. Jọláyẹmí Ọláyíwọlá.
Ah, Mr. King.
Congratulations.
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 As in?
Congratulations. Nǹkan ṣe ni pé ṣe mọ̀ pé board meeting mo ti ń bọ̀ ẹ̀. Yes. So nínú àwọn tó submit proposal yẹn, ẹni ó favour jù.
Ah, thank you so much.
Bó ṣe rí gangan nìyẹn.
Thank you, my brother.
Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé o, ọmọlúwàbí ń ṣe kókó. Ó ṣe kókó.
What are you saying?
70-30. Àmì wà ẹ ká lè bẹ̀ sí wẹ̀ báyìí.
No, kò sí problem, kò sí problem.
Ẹ sure.
You see, kò sí bó ṣe lè wò kó rí, kò sí bó ṣe lè wò kó rí.
Ẹ kí lè
Kí ni?
Kíre.
Gbà mí o, nǹkan tí mo rí ní ọ́fíìsì rẹ o.
Ẹ ń ṣoògùn.
Rárá, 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 rárá.
Bẹ́ẹ̀ ṣe wá látọjọ́ yìí, ogun lẹ́.
As a big complaint wo ló wà ní country tó ti fi gbà ṣeré? Dá mi lóhùn. Ọ tí ò bá wá sí, àjẹpọ̀ ó fẹ́ fi ọ̀rọ̀ ayé mi, ó fẹ́ fi ṣe trial, ó fẹ́ fọ̀rọ̀ ayé mi ṣe experiment, kí n kówó ẹyọ sápò káyé mi bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lọ, kí n má mọ̀ tí mo fẹ́ sọ máa bí. Èmi ní bàbá nígbẹ́jọ́, mo ní awímáyẹ̀hùn, mo ní alágbára ńlá tó ń ṣíwájú ogun, mo ní ẹni tí mo ti rán lẹ̀ pé kó lọ bá mi jókòó dán kó tó di pé mi débẹ̀, kò dẹ̀ kí n yẹ ohun fún mi, kò kí n padà lẹ́yìn mi. Ó dẹ̀ mọ̀ mí, èmi náà mọ̀. Ó ní Ọlọ́run tí mo ní, tí mo fi mọ̀ ẹ́, tí mo fi fẹ́ tá a jọ mọ̀. Àmọ́ ọmọ májẹ̀mú ni mí, májẹ̀mú àti ìlérí tí mo dẹ̀ ṣe fún ẹ, òun ló fa gbélé tó yìí ṣe pẹ̀lú mi, nítorí mo ti bẹ́ẹ̀ dá májẹ̀mú pé kò sí nǹkan kan tó máa fa ìjà láàárín èmi àti ẹ, dípò tí màá sọ pé mo fi ọwọ́ ara mi kó ẹrù ẹ jáde, nítorí mi ò mọ̀ tó mọ gbogbo eléyìí tó ṣe. Mo dẹ̀ mọ̀ pé èṣù ni, agbára àti ipá èṣù òun ló ṣẹlẹ̀ nínú ayé mi nínú ilé yìí. Mọ̀ kí very soon Ọlọ́run á gbà mí kúrò bẹ́ẹ̀.
Jọláyẹmí, ajé leléyìí kò ń ṣe nǹkan tó bá dùn.
Lẹ́yìn tí mo ti sọ fún pé kó má kó oògùn sínú ẹrù mi mọ́, òun ló tún ṣe eléyìí tó ṣe. Ìdójútì ńlá ayé àtọ̀run ni. Contract mo ti ń lé látọ̀dún wọn, wọ́n tún jàjà fún mi ní opportunity, wọ́n ti fún mi iṣẹ́ tán. Ẹ wo orúkọ tó ṣẹlẹ̀, opportunity tí mo ní ló ti lost. Gbà mí pẹ̀lú gbogbo eléyìí, mo tiẹ̀ ti wá ro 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 ro, mo ti rí Roma o, mo ti rí pé àṣìyàn ayé àtọ̀run òun lárábìnrin jẹ́ fún ayé mi.
Ah, Jọláyẹmí ọkọ mi, ẹ má sọ bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ìyàwó ẹ lọ́lọ́run fún ẹ. Èṣù ló fẹ́ gbógun yìí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ká gbèṣù láyè. Bá mi fà múra, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
This is just too absurd. Mi ò lè comprehend ẹ̀ rárá àti rárá. Sọ fún mi, níbo ló ti rí ìwà pálapàla yìí? Ìwọ ọmọ tó jẹ́ pé láti kékeré láti fi ẹ́ sí Christian school, Sunday school ló gbé dàgbà. Ilé Ọlọ́run ẹ ò já létí lọ́jọ́ ìsinmi rí. Nínú ilé yìí pàápàá, À ń fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run la fi ń bọ́ ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Now tell me, níbo ló ti wá di wípé o wá di pé òun lọ kọ́ ẹ̀kọ́ wípé à ń yálé olóògbé káàkiri? Talk to me, àbí wọ́n kọ́ ni mo bá sọ̀rọ̀?
Daddy, Mommy, ẹ try láti understand me. I'm just trying to protect my family.
Protection indeed. Ìwọ ń try láti protect family ẹ̀. Mi ò rò pé orí ọ̀rọ̀ tó sọ lẹ́nu. Òun protect family ẹ̀ lòun wà tó ń wí. Jọjá rí mo lè fi ṣe Ọlọ́run sí náà. Tó dẹ̀ mọ̀ pé kò sí ìṣọ́ àti ààbò kankan níbi kankan ju ọ̀dọ̀ Jésù Kristi lọ.
Kò sí oore náà tí èṣù lè fún ẹ tí ò ní gbà padà. Èmi ò mọrú ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ ìranù, ẹgbẹ́ ìgboro tó wá lọ kọ́ tó fi di pé òun wọ òun ṣe tójúbọ lékiri. Let me say this: tí o bá kọ̀, tí o bá jáwọ́ nínú ìwà pálapàla yìí, àfàìmọ̀ kó má rí ìbínú Ọlọ́run. Èmi mo sọ bẹ́ẹ̀.
Àtúndì Ọlọ́run, ẹ ṣe sùúrù, ẹ má tún ṣe pé àgbàlagbà òun ṣe pé ẹ ṣọ́ra yẹ báyìí.
Èmi mo bẹ sọ bẹ́ẹ̀.
Ẹ kí ni? Ṣé ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ kó tó máa wà pálapàla? Ẹ anyway, àbọ̀ abálọ̀ ọ̀rọ̀ tiẹ̀. Jọjàre bàbá mi, ṣàánú mi torí Ọlọ́run. Bá mi fà á mọ́ra. Jẹ́ ká jọ máa gbàdúrà lágbára Ọlọ́run. Contract tó máa wà òkè, tó máa pèsè owó rẹpẹtẹ fún ẹ lọ́lọ́run á pèsè fún ẹ. Èmi nígbàgbọ́ pé níyì ò kì í ṣe contract. Lọ́wọ́ pé tiẹ̀ ní ó máa dúró, kò ní bọ́ ọmọ ẹ lọ́wọ́. Ẹ kọ́ kọjá sílẹ̀ kó lọ bẹ́ẹ̀ jàre. Tó máa ṣojú mẹ́rẹ́mẹ́, ṣé ó gbà tó ń ṣe àsọ fún ẹgbàá àbí o ò mọ̀ ń gbà yẹn? Torí Ọlọ́run bàbá mi, bá mi fà á mọ́ra. Ṣàánú mi jọ. Ìyàwó ẹ̀.
Káfọ́tún ọ̀tún káfọ́sẹ̀ ọ̀sẹ̀ ló mú kọ́wọ́ mọ́ ìtẹ̀lá. Má gbà bẹ̀yẹn, má tọ́ bẹ̀yẹn, kẹ́ni má máa sọnù má ní ọ́. Ọ̀rọ̀ ìta kọ́kọ́ ológin dẹ̀ ti gàjà, ojú ti tọ̀lẹ́. Kàyéfì ńlá lẹ́lẹ́yìn ọ̀ ká máa bà bọ̀, ó sọ lọ́gbọ̀n mi gbọ́. Dúpẹ́ tiẹ̀, dúpẹ́ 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 tèmi. Ohun ẹ̀dá mọ̀ lẹ́dá mọ̀, ohun ẹ̀dá ò mọ̀ lẹ́dá ń wá. Kàyéfì ohun ẹ̀dá bá gbàgbọ́ nínú ẹ̀, ṣòun lókun ẹ̀dá lójú. Jagunlabi gbé ọlọ́tún lọ sí o. Àti ogun àtàṣẹ ogun tí yóò jẹ́ o. Ewé yẹn ló kù kan. Bọ́mọdé máa ń gẹ́gì nínú igbó, àwọn àgbà ló mọ mi ta ò ṣe. Àwọn àgbà wọ́n fọ̀ wọ́n lẹ́rọ̀ wọ́n ń wò ṣe ẹyẹ alẹ́lẹ́lẹ́ yàwó bá afáfáfá kò fa o, wọ́n tì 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 kò tì. Síbẹ̀síbẹ̀ ó ń peléke sí i, ojú tí ẹ mà ló fi ríran. Ọgùn ipò. Dúpẹ́ tiẹ̀, torí mo ń dúpẹ́ tèmi. Ohun ẹ̀dá mọ̀ lẹ̀dá mọ̀, ohun ẹ̀dá ò mọ̀ lẹ̀dá ń wá kún. Ohun ẹ̀dá bá gbàgbọ́ nínú ẹ̀, ṣòun lókun ẹ̀dá lójú. Jagunlabi gbé ọlọ́tún lọ sí o. Àti ogun àti àṣẹ àtàṣẹ
Oúnjẹ ti ready kọ́ ni?
Ah, mo ti wà òkè.
Ó ti wà òkè kẹ̀? Báwo ló ṣe máa wà òkè? Ó ṣàmọ̀ pé torí tiẹ̀ mo ṣe ń dáná látàárọ̀ náà.
Ẹ èmi ò mọ̀ pé mi ló ń dáná fún o. Mo rí ẹ̀ kitchen lóòótọ́, mi ò mọ̀ pé mi ló ń dáná fún.
Ah, Jọlá Yẹmi, ṣé mo ní ìdá tí máa announce fún ẹ kí n tó dáná fún ẹ ni? Favourite ẹ náà ni mo sè náà, ó dẹ̀ dìde kó wá lọ jẹun.
O mọ̀ pé nǹkan tó sì yẹn ni mo fẹ́ jẹ́ ń sìn. O máa bi mí léèrè ní pé o ti fẹ́ lọ dáná, ṣé kó lọ dáná àbí kó má dáná? Meanwhile, èmi ò dẹ̀ wà òkè láti jẹun for now.
But ṣe bí ojoojúmọ́ ni mò ń sóúnjẹ fún ẹ nínú ilé.
Báwo, kí ló ń ṣe é tó fi wá pẹ́ báyìí?
Ẹ mẹ́bìnú sọ àmì tètè rí mi túpa irun ẹran mi ṣe sọ̀fọ̀ kí n kó kó opportunity yẹn tí mo ra bọ́ọ̀lì tó ń ti ẹ̀ pàrọ̀ ẹ̀ torí sọ̀fọ̀ yẹn má jẹ́ kí wọ́n strong, more reliable and portable. Yẹn sọ̀fọ̀ ìwé dáadáa kẹ́ ẹ mú rí omi tì ẹ má ti bọ̀lẹ̀.
O ò rí meat pie?
Bẹ́ẹ̀ni sà.
Ó ra bọ̀ọ̀lì àtẹ̀pà.
Ẹ lérò bẹ́ẹ̀ kẹ́ ẹ rí ṣe rí ẹ má jẹ́ kí n purọ́ ọ̀run ṣe rí bọ́ọ̀lì kẹ́ ẹ rí máa ṣe náà kẹ́ ẹ sọ̀rọ̀ ayarun ẹ sọ̀fọ̀ kan bu iyọ̀ tìdẹ́gbẹ̀ kẹ́ fi má.
Ó rí burúkú lọ. Ṣé ọ̀dọ̀ wúmà tí o ti ra bọ̀ọ̀lì àtẹ̀pà yìí náà ló ti béèrè meat pie?
Ọ̀dọ̀ woman rẹ̀ máa ń kí ní ẹnu géètì Abímbọ́lá Estate kẹ́ ẹ ti jáde nápá òsì à kó tí dúdú ní àárẹ̀ àti ẹ bá mi kó kán ikó mi mímí pa nǹkan hàn ojú ìrọ̀lẹ́ kí ẹ ra ẹ̀dì sọ̀fọ̀ kí n kó lè lu ìlọrun ẹ.
Ó béèrè lọ́wọ́ ẹni tó ń ta bọ̀ọ̀lì àtẹ̀pà wípé ṣó ń ta meat pie.
Bẹ́ẹ̀ Ẹ wọn ò máa tó ọwọ́ aago 6:30.
Orí ẹ ti burú, olórí burúkú ni ẹ. Ṣé nìyẹn tó fi pẹ́ látàtàárọ̀ nìyẹn?
Ohun tí mo rán ẹ nìyẹn, mo rán ẹ ní free pé kó lọ ra meat pie wá fún mi, ò ń béèrè lọ́wọ́ ìyá tó ta bọ̀lì àtẹ̀pà, àbí?
Ìjẹ̀bú, kí ni bọ̀lì àtẹ̀pà tó lọ rà ẹ̀, kí ló wà fún mi jọ?
Ẹ bọ́ọ̀lì tó ń ti ẹ pa nǹkan kan jẹ́ ọmọ wa stronger, ọ̀dẹ̀ máa wà reliable yẹn, máa sọ fún kó nìyàn jẹ stronger kan ní wọ́n máa jẹ́ kó nìyàn strong.
Sórí pé lórí burúkú ni ìwọ bọ̀bọ̀ ẹ̀. Sórí pé àṣìírè ni ẹ. Ẹ̀ẹ́, ìwọ ló fẹ́ dàárín èmi àtọkọ mi rú àbí?
Rárá o.
Nígbà tí mò ń dáná lọ́wọ́ tó wá lọ ra bọ̀ọ̀lì wá fún ọkọ mi, kí ni nǹkan tó ń ṣe láti ṣe yẹn? Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó ṣe.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ tó ń ṣépè fọmọ lọ́mọ? Wo Tọ́lá, má ṣe pè fẹ́lẹ́ yìí o. Ó mọ̀ pé lẹ́nu oró ni ẹ́. Tó bá lórí ìjókòó tí mo wà pé máa wọlé lọ tàgàtàgà, sọ̀nkí máa wọlé. Èmi ìpè o, èmi ni mo rí ẹni mo fẹ́, ohun tó dẹ̀ wù mí ni mò ń fi owó mi tọ́. Bọ̀tọ̀ ọmọ ọlọ́mọ má bàa yí ẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́. Nígbà tí lè bá wá ya wèrè ń sìn, sọ́run mi kọ́ ló máa wà. Má ṣe pè fún o. Jọ wọ ìwọ wọn gbé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ kó gbé sílẹ̀ kó máa lọ́tì ẹ̀.
Tó bá gbé oúnjẹ yẹn sí ibẹ̀ yẹn, ara ló máa sọ pa.
Àbúrò mi ló jẹ́, mo lè bá ẹ sọ̀rọ̀. Irú ọ̀rẹ́ wo ni wà àtọ̀rẹ́ ẹ jọ ń ṣe?
Oh, Florence, ọ̀rẹ́ gidi, a máa advice ara wa, a máa ń tọ́ra wa sọ́nà, a dẹ̀ máa ń bára wa sòótọ́ ọ̀rọ̀.
Very good. Point méjì wà nínú ọ̀rọ̀ tó ṣe sọ ṣẹ̀ṣẹ̀. Méjèèjì náà ni màá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó tán. Ẹ̀ ń bára yín sọ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tí ẹ̀ ń bára yín sọ òun ni wípé kí ẹ má lọ́mọ láyé.
Ọlọ́run máa jẹ́ ká máa bímọ.
Ṣọmọ kékeré ni wọ̀ fúnra rẹ̀ ń pèrè bó ṣe wà yìí. Àwọn ẹgbẹ́ ẹ̀ àbáwọn tí ò tú ẹ̀wọ́ fúnra ra wọn mọ̀. Nígbà tó bá responsible tán, ṣó mọ̀ pé ò ní wà kísà kiri? Àbí ṣe bórókùn ẹ̀ rè? Jọ torí Ọlọ́run, bórókùn ẹ̀ ṣe wà á sí kí nǹkan kan ṣẹlẹ̀ níbi kò fẹ́ sáré, ṣó mọ̀ kó máa ya láti bí débí ni? Tó bá ya láti bí débí tán, ṣé kò tán? Abẹ́ẹ̀kọ́, ìyàwó lé oúnjẹ lọ́rẹ́ tiẹ̀. Báwo ló ṣe máa rí ẹ tó wọ aṣọ tó jẹ́ pé orúkún wà ń ta tóun náà ò ní fẹ́ wọ̀? Ṣé irú ìgbésí ayé tó ń gbé nìyẹn? Ó wá sọ ìkejì, ó sọ wípé ẹ máa jọ ń fi ọ̀nà hanra yín. Good. Ọmọ orúkọ ìyàwó mi, Florence.
Yes ma.
Jókòtọ́lá. Do you get it? Òrìṣàbùnmi lórúkọ tiẹ̀. Ìdílé olóògùn ni wọ́n ti bí ẹ. Omi ògùn òun ni wọ́n fi wẹ̀ ẹ́. Ìyàwó tèmi Christian ni. Àmọ́ torí pé ó báwọ̀ rìn, òun ló ṣe fẹ́ gbìyànjú láti ba yí ẹ̀jẹ̀ kí ilé tèmi lè dàrú. Ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní ṣe ògùn. Ó ń kó ògùn káàkiri. Ìwọ fúnra rẹ̀ dẹ̀ mọ̀. Wọ́n ní fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí kí n mọ irú èèyàn tó jẹ́. Kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe fún ẹ tó fi létò yìí?
Uncle, ti yé mi, now I understand where you're coming from. Ẹ wò, kò sí nǹkan tó ń jẹ́ oògùn. Ọlọ́run ló dá ewé, Ọlọ́run ló dá egbò. Ọlọ́run dẹ̀ sọ fún wa pé ká máa lò wọ́n fún ìtọ́jú ara wa. Téèyàn bá ti há àmọ́ ọmọlàkejì ẹ̀, kò sí nǹkan tó bàdí bẹ́ẹ̀.
Òun ló dá ewé àti egbò. Good.
Ṣé yẹn ló ń bí yín nínú? Kò sí nǹkan tó ń jogun, ewé àtẹ̀gbò ni.
Gbẹ̀yìn sọ̀rọ̀. Mo ti confirm ẹ̀ tán sìn pé gbogbo ilé tíyàwó mi ń kó wálé, ọwọ́ ẹ̀ ló ti rí. Listen, láyé láyé ẹ̀, má jẹ́ kí n ever rí ẹ kó tún gbìyànjú irú nǹkan bẹ́ẹ̀ fún ìyàwó mi mọ́, ok?
Ìbọn sá, gbogbo nǹkan tá à ń ṣe kó lè bí.
Bùnmi, má jẹ́ kí n bínú sẹ́ o. Báwo nìkan wọn generally?
Everything is fine. Gbogbo nǹkan wà okay.
What do you care for?
Mo wà okay.
Ọtí ńkọ́?
Mi mọ̀ bóyá tí Hennessy bá wà, Hennessy dà pẹ̀lú ice cubes.
Bùnmi, Olúwàbùnmi ọmọ Àníkẹ́, mo kí ọ o, mo kí ọ, mo sí ọ pẹ̀lẹ́. Àwọn awo ń kí ọ ní gbèjègbèjọ o.
Ẹ ṣé o, ẹ ṣé. Àmọ́ ta ló ń bá mi sọ̀rọ̀?
Wo, èmi mò ń bọ́ sọ̀rọ̀, èmi ò mú fani. Bẹ́ẹ̀ ni, ẹni a lè rí tí ń rí gbogbo wa pátápátá. Ọmọ mi, má bẹ̀rù, Má mi kàn má sojú Àyìndé ológun ọ̀la kínní kan ò ní sí ọ. Bẹ́ẹ̀ ni ọkùnrin mẹ́ta ló ń wò wájú ẹ̀ yìí o. Bùnmi, gbogbo ń tọ́ bá wá pátápátá làwọn onílẹ̀ ti fi hàn mí.
Bàbá, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ sà, báwo lẹ ṣe mọ orúkọ mi àtorúkọ mọ́mì mi?
Ọmọ èké ń tí ọ, èmi ni torí bá a bá ti mélédùn àtẹ́n tá a mọ́rùn mi là tá a bá yọwọ́ àwọn méjèèjì kú o. Èmi kíní burúkú yìí òun fa ló tún kù ní gbogbo àgbáńlá ayé. Kò sọ́mọ náà mọ́, èmi mọ́ sọ bẹ́ẹ̀. Gbogbo ń tọ́ wá torí ẹ̀ wá yín pátápátá, gbogbo ẹ̀ làwọn onílẹ̀ ti fi hàn mí o. Ọ̀fẹ́ rèlú èbó.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń deny mi visa.
Wọ́n ń bì náà yẹn, wọn ò fún ọ ní kóńkó tì.
Bẹ́ẹ̀ ni.
Àti bíṣà.
Wọ́n ń deny mi, wọ́n refuse me.
Wo yé mi lórí ẹbọ àwọn onílẹ̀ láàrú, a sì ṣètùtù àwọn àgbà pàápàá. Bá a bá ti wá ṣe yùn tán ṣe má tàn bọ́ ọ bá dọ́dọ̀ àwọn èbó gẹ́lẹ́ báyìí. Gbogbo ohun tí wọ́n bá ń béèrè lọ́wọ́ ẹ, kàkà kọ́ lánàá kọ́ dáhùn báyìí fúnra wọn lórin awọ́ máa kó sí wọn lẹ́nu kótó. Àwọn ni wọ́n máa dáhùn gbogbo béèrè. Wọ́n bá mú kínní bá ń bọ̀ tirẹ̀, wọ́n jẹ́ lódò gbà, wọ́n tán lu gbàgà lọ́ba dára lọ́ba.
Mo lọ sí Amẹ́ríkà nìyẹn o. Bàbá, èló ní gbogbo ẹbọ yẹn? Èló ló máa cost wa?
Yóò nẹ wa níbi ìwọ kẹmẹgbẹ̀rún 5 péré wa ńlọba tán o, ńlọba tán.
5,000.
5,000 5,000 ní jẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́.
Kí ló ń gbé ṣeré bí ọmọ ejò yìí? Florence, àwọn eléyìí ní agbára. Àtijọ́ tí mo ti ń rìn, mi ò rí rúnrìn báyìí rí. Ọ̀rẹ́ mi, ṣé wọ́n ti rí èèyàn tó di ọ̀fẹ́ rí?
Mi ò rí rí o. Inú fíìmù nìkan la ti máa ń wò ó. Mi ò rí rí o.
Èmi gan máa ń believe pé film trick ni. Mo rí live and direct. Ó kọ́kọ́ ń bá mi sọ̀rọ̀ láì tí ì rí ẹni tó ń bá mi sọ̀rọ̀ tí máa wo ẹ̀gbẹ́ mi báyìí, bàbá yìí ti dọ̀fẹ́ dé.
Yéèpà!
Ẹ̀rù kọ́kọ́ bá mi pé hey! Mo rìn léni.
Bàbá ilé ìtúgbóná yàtọ̀.
Àwọn eléyìí ní agbára, agbára tó má dín.
Wo, mo gbóṣùbà fún.
Ẹ̀yin yẹn rìn.
Ẹsẹ̀ yín gùn dáadáa.
Bùnmi. Ẹ̀yin yẹn rìn. Ẹ rìn, ẹ rìn, ẹsẹ̀ yín gùn dáadáa.
Ẹsẹ̀ mi ò ní gùn. Ó ti gbàgbé nǹkan tójú mi rí ni lórí ọ̀rọ̀ visa. Mo lọ sí American Embassy ẹ̀ẹ̀mẹ́jọ, wọn ò fún mi visa. UK Embassy ẹ̀ẹ̀méje lọ refuse. Nígbà tó yá, wọ́n fún mi ní 10 years ban kí má tiẹ̀ wá mọ́. South Africa nílẹ̀ lẹ́ẹ̀mẹ́ táwọn èèyàn fowó ṣe ṣeré, wọn ò fún mi visa. Ó wá ní kí n má rìn. Ọ̀, àwọn Yorùbá bọ̀, wọ́n ní àràgbé láyé. Èmi náà dẹ̀ ti ràgbé báyìí.
Sórí irú bàbá ilé tó ní agbára ẹ̀, mo fẹ́ mi tiẹ̀.
Ṣé lóòótọ́ o ti mí tẹ̀?
Ṣé o mọ̀ pé díẹ̀ inú ọmọkùnrin ò tó o? Èèyàn máa ń wá agbára kún agbára ni. Àtijọ́ tèmi àtẹ̀tà àtijọ́ ń rìn káàkiri ilé àwọn ológun yìí, àti ìrírú bàbá tó ń gbọ́fẹ̀ yìí rí i. Èmi náà fẹ́ mìtì bàbá yìí, èmi náà fẹ́ gbàgbára kún agbára lọ́wọ́ ẹ̀.
Ó yẹ kó jẹ́rìí mi, ó ti mí tẹ̀. Sórí kí n tó travel, èmi gan fẹ́ padà lọ. Bàbá yẹn fẹ́ ṣe àwọn iṣẹ́ ńlá kan fún mi. Bàbá yẹn nínú kòkò àgbo ńlá báyìí, àwọn máa rì mí bọnú ẹ̀, wọ́n á wá dé mi, wọ́n fẹ́ ró mi lágbára.
Ọ̀rẹ́ mi, mọ́jọ́ máa tàwọn méjèèjì sínú ẹ̀ ni.
Ẹ wọ́n jọ máa rì wá bọ́nú kòkò.
Irú àwọn nǹkan báyìí wọ́n máa ń sọ̀rọ̀ dálágbára sí ni.
Mo kí òbí mi tó bí mi sáyé o. Ó kọ́ mi lọ́nà gbàlà kó fẹ́ kí n ṣègbè o. Lórúkọ Jésù ẹ ò ní di bàjẹ́ parara. Èyí ládùúrà mò ń gbà fún wọn, mo kí wọn. Àwọn táyé ro tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò yẹ. À padà ẹ káàárọ̀ mà. Yes ma.
Báwo ni?
Mo ti clean ètò. Kọ́kọ́rọ́ yìí rà. Pé kò yẹ lóde o. Àwọn táyé ro tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò yẹ lóde o.
Ìjẹ̀bú,
Má.
mọ́tò yóò ṣe gbé jáde lẹ́nu.
Irọ́ mi ìwọ mu rẹ̀ náà rọ yẹ o.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Kò ṣeé gbé jáde kúrò nínú compound, ó léwu.
Wọ́n tuntun bẹ̀rẹ̀, wọ́n tuntun bẹ̀rẹ̀, wọ́n tó àwọn tàǹgà madam, àwọn tàǹgà wọ́n ṣe wà mí ṣeré yẹn. Ẹ jọ madam, ẹ ṣe ẹ pọ̀ kọ̀rẹ́ mi, ẹ fún mi ní kọ́kọ́rọ́ yẹn kémi la páàkì rẹ̀ sọ̀dọ̀ bá fún mi. Kọ́ ní kọ́ máa fọ ọkàn.
Àà, Ìjẹ̀bú, ṣé nǹkan tí mò ń sọ yé ẹni? Àní mọ́tò yóò gbọ́dọ̀ jáde kúrò nínú compound ilé ni nítorí pé ó léwu. Ọlọ́mọ jẹ́ kárí nǹkan tí ò dáa. Ṣó fẹ́ máa fẹ̀mí ara ẹ wéwu ni?
Rárá o.
Jọ torí Ọlọ́run, má dáràn sí mi lọ́rùn o. Má gbé mọ́tò yìí jáde kúrò nínú compound. Tí ó bá fi lè kúrò ní orí ibi tó wà tó jáde sí street kejì ńbẹ̀, ó lè pààyàn. Jọ torí Ọlọ́run, má dáràn sí mi lọ́rùn.
Bẹ́ẹ̀ kẹ́ máa ṣe náà yìí.
Kọ́kọ́rọ́ ilé nǹkan máa gbé lè jáde.
Òun bóyá kí n fúnra ẹ bá yẹn clean rẹ̀, ẹ jẹ́ kí n bá yẹn nu yẹn.
No, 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 kò ní ìdí máa gbé lọ bẹ́ẹ̀. Anybody gbọ́dọ̀ gbé mọ́tò jáde kúrò nínú compound ilé mi.
Tẹ kọ́kọ́rọ́ tí náà ọrùn ẹ.
Ẹ̀hẹ́, ó wà lọ́wọ́ mi, màá tọ́jú ẹ̀. Ẹ̀hẹ́, for safety màá tiẹ̀ mú dání. Ṣó ti yẹ? Ẹ̀hẹ́, for safety jẹ́ mú kọ́kọ́rọ́ ẹ̀ dání so anybody ló lè gbé jáde.
Ẹ jẹ́ kí n bá yẹn sa inú ẹ jẹ́. Wọ́n lè run o, má ṣe run ẹ ẹ wò.
Ọmọdé bá ń gègé nínú igbó, àwọn àgbà ló mọ mi ìta òsè. Àwọn àgbà wọ́n fọwọ́ lẹ́rọ̀ wọ́n ń wò ṣe yẹ. Ẹyẹ alelele yàwó bá afàfàfà kò fa o, wọ́n tì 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 kò tì. Síbẹ̀síbẹ̀ ó ń peléke sí i, ojú tí ẹ mà ló fi ríran. Ọ̀gùn ipò. Dúpẹ́ tiẹ̀ torí mo ń dúpẹ́ tèmi. Ohun ẹ̀dá mọ̀ lẹ̀dá mọ̀, ohun ẹ̀dá ò mọ̀ lẹ̀dá ń wákùn. Ohun ẹ̀dá bá gbàgbọ́ nínú ẹ̀, ṣóun ló kún ẹ̀dá lójú. Jagunlabi gbé ọlọ́tún lọ sí o. Àti ogun àti àṣẹ. Àtàṣẹ ogun tí yóò jẹ́ o. Ewé ẹ̀ lọ kù kan.
Gbogbo ẹ̀yin aláwìroko pátápátá, gbogbo ẹ̀yin aláwìrodò, gbogbo ohun tí ń bá sọ lénìí o, ọkàṣà ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, torí wípé ẹnu mi àṣẹ ni, gbogbo ohun mi pátápátá, gbogbo ohun tí ń bá ti dá lábàá ní kọ́ṣẹ́, torí ìwé ayé wí báyìí lẹ́gbàá ọ̀run gbà. Bẹ́ẹ̀ ni kó rí bẹ́ẹ̀, kọ́ṣẹ́ bẹ́ẹ̀, kọ́ṣẹ́kọ́ṣẹ́ báyìí òun ní tìlá kọ́ṣẹ́. Ẹ gbà o, ẹ gbà o, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ̀yin ará Èkó, ẹ̀yin ará Èkó, jókòó, máa wọlé bọ̀ o, máa wọlé bọ̀, máa wọlé bọ̀, ọ̀kárẹ̀ láyé, máa wọlé bọ̀. Wo iṣẹ́ rẹ ti parí, bẹ́ẹ̀ mo sọ fún ọ. Torí àṣejẹ yìí òun ló jókòó tó jẹ. Bọ́ ọ bá ti wá jẹ́, bí bá ti ń kẹlẹ̀ náà rẹ báyìí, ó ti dòdìdẹ̀nu. Agbára dé, gbogbo ohun tó o bá fẹ́ ni o máa fẹnu rẹ sọ. Agbára dénú, àyín ló jókòó sí. Bọ́ ọ bá ti wá ń jẹ́, ọ gbọ́dọ̀ bá yẹn kankan sọ̀rọ̀ o. Béèyàn ń bí ọ lọ́rọ̀ má dáhùn. Gbogbo ohun tó o bá fẹ́ pátápátá tó o bá fẹnu ara rẹ pè ní ó máa ṣẹlẹ̀ sí ọ o.
Ẹ dúró ẹ bàbá. Ẹ wò, ẹ jọ̀ọ́, ṣé ó dá yín lójú wípé tí mo bá fi lè jẹ àsèjẹ ìtàn, mo lè gbé ọ̀fẹ́ lọ sí anywhere tí mo bá fẹ́ láyè?
Ah, padà wo ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́, bọ́mọdé ọba débi ẹrù lẹ̀rù ò ní bà á. Orí bọ́ bá ti ń fi kẹnu tó ń jẹ tán báyìí, ìwọ wá sọ wípé afẹ́fẹ́ tí ń gbére pàdé olókun o, kọ́ má gbé pàdé olókun mọ́, ọ̀dọ̀ ọwọ́ jókòó ni ọ máa gbé bọ̀. Ọ̀yá ń bi tí mo wà yìí, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ gbé mi rìnrìn àjò Èkó lọ́ọ́ bàrà rẹ. Ọkọ rẹ ó padà wá bá ọ lẹ́kọ̀ọ́ ni.
Níyẹ̀mí náà.
Èmi mọ́ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ wo ẹ̀yin ni wọ́n máa bọ̀ títí láéláé.
Ifá lọ́bọ̀, Ifá lọ́bọ̀, má sọ̀rọ̀ mọ́ bọ́ bá ti ń jẹ́ o, má sọ̀rọ̀ o.
Ó ti pẹ́ tí mo ti ń wọ́rọ̀ agbára ẹ̀.
Béèyàn ta rọ́pṣẹ̀ rẹ̀ má dá lóhùn tó gbọ́. Ọ̀yà mọ̀ jẹ́ mọ̀ jẹ́ mọ̀ kó jẹ ní tìrìntìrìn. Ọ̀yà ọ̀yà ó lè ṣe bí ẹ ń korò lẹ́nu, ìwọ má kí ẹ fù sí ẹ ò má kí ẹ fù sí, mọ́ kó jẹ ní ọ̀gá rẹ̀ láyé jẹ́ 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 jẹ́.
Ká Fọ́tún ọ̀tún káfọ́sẹ̀ ọ̀sẹ̀ ló mú kọ́wọ́ mọ́ ìtẹ̀lá. Má gbà bẹ̀yẹ, má tọ́ bẹ̀yẹ, kẹ́ni má máa sọnù má ní ọ́. Ọ̀rọ̀ ìta kọ́kọ́ ológin dẹ̀ ti gàjà, ojú ti tọ̀lẹ́. Kàyéfì ńlá lẹ́lẹ́yìn ọ̀ ká máa bà bọ̀, ó sọ ọlọ́gbọ̀n mi kan. Dúpẹ́ tiẹ̀, dúpẹ́ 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 tèmi, dúpẹ́ ẹ̀dá o lẹ́dá mọ́ ohun ẹ̀dá o mọ̀lẹ́ à ń wá. Kàyéfì ohun ẹ̀dá bá gbàgbọ́ nínú ẹ̀, ṣòun lókun ẹ̀dá lójú. Jagunlabi gbèyàn lọ́tún lọ́sí o, àti ogun àtàṣẹ ogun tí yóò jẹ́ o. Ewé yẹn ló kù kan.
Ah, ojú ọ̀gá ni mo ojú ẹ̀kọ́ ọlẹ́rọ náà kan ti ṣọ̀gá. Ẹ káwọ̀ sà, ẹ káwọ̀ sà.
Báwo ni?
Sà, tí ẹ̀ṣẹ́ dẹ̀ ti rí wọn sà.
Kò síbi tí mi ò wá dé, mi ò rí o.
Ah!
Mo dààmú gan, mi tiẹ̀ mọ̀ pé bí báyìí ló lè wà. Kí ló dé tó ṣe eléyìí fún mi torí Ọlọ́run?
Ẹ sà, ṣé wọn lè ṣe ìrànlọ́wọ́ kan mi? Ẹ try àti gbìyànjú kẹ́ wọ́n lọ sí ìlà oòrùn, ìwọ̀ oòrùn àbí gúúsù àbí àríwá. Wọn nú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ibi Ọlọ́run ti dá ònìyàn rìn jẹ́ sọ́fọ́ orígun mẹ́rẹ̀ẹ̀rin wà, wọ́n lè gẹ̀ẹ́tì wọn níbẹ̀. Sà, ẹ má lọ yẹn kọ́ sọ fọ ọ̀rọ̀ mi nẹ̀mí ní ọ̀rẹ́ mi ó nẹ̀mí ní gan. Ẹ jọ, ẹ ṣe ìrànlọ́wọ́ kan mi, ẹ wà á lọ sọ́dọ̀ àǹtí Bùnmi, that's our close friend. Ìbẹ̀rẹ̀ wọn ti kẹ́hìn dọ́dọ̀ wọn kẹ́sọ̀ wa àǹtí Bùnmi kọ́lẹ̀ kó àì kókókókó síyàwó ẹ má jáde àìkú má kúnlẹ̀ ẹ̀rọ fọwọ́ kọ mẹ́bìnú mo ti I must I offended you. Ah, ìdúró mo ti wẹ̀ náà rọ̀ yìí galasi nga ẹni má kọ́kọ́ gé galasi. Ah, ara mi yá. Ah, ọrùn èké mi dùn mí náà tọ̀ bọ́tà ara mi yá.
Ṣé o mọ̀ pé ò ní problem? Èmi ni mi help ẹ. Torí ara ẹ ò yá.
Ah,
Mo dẹ̀ ń continue láti máa bọ́ ẹ lẹ́nu géètì. Ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé òun kò ti travel out of this country?
ah, sà, ọ̀dọ̀ àǹtí Bùnmi wọn wà, àmọ́ ibẹ̀ ni wọ́n lè wà, ọ̀dọ̀ àǹtí Bùnmi.
Ọkọ mi, ṣẹ́rí, ó ní orin kan tí a máa ń kọ ní kékeré fúnra wa, pàápàá jùlọ láàárín àwọn olólùfẹ́ méjì.
Ẹ wo.
Ẹ bi mí pé báwo la ṣe máa ń kọ.
Bówó lẹ ti ń kọ́ ìwọ náà kọ́ fún mi kémi ní ọwọ́ amújó sí tìkẹ́tìkẹ́.
A máa ń kọ báyìí pé níbí ni màá kú sí, bóyá ni màá délé.
Ṣé má tán mo kó jẹ́ màyátì ni o.
Ẹ láìkẹ́.
Mo gbọ́n mu tìkẹ́tìkẹ́, kódà mo fọ́ fún mo tọrún fún gẹ́ ni o. Wo, èmi ní ọ̀wá ṣe àdàkọ rẹ̀. Ẹ̀wọ̀ àdàkọ tẹ́yìn olóyìnbó ń pè ní bìmíìṣì.
Oh, ẹ fẹ́ remix ẹ.
Wọ́n bìmíìṣì ẹ̀.
Ok, no problem, mo ń gbọ́.
Wọ́n wá gbọ́ báyìí pé níbí lọ́ọ́ máa gbó sí, ò tiẹ̀ lè délé. Níbí lọ́ọ́ máa gbó sí, ò tiẹ̀ lè délé. Ẹnì gan.
Ẹ bá ọkọ mi. Ẹ ti fọ́nì jù.
Èmi náà kọ́, Ọlọ́run ni àtẹ̀yìn tọ́lọ́run tọrẹ sí mi, ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ̀rín yín kàn máa ń dá mi lọ́rùn.
Láéláé, Ọlọ́run ò ní jẹ́ kí yẹn jẹ́ pé ọmọ mi lórúkọ Jésù. Ah, no, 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 I reject it in Jesus' name. It shall never be my portion in Jesus' name. Ọlọ́run ò ní jẹ́. Ah, ìyẹn, ah, no, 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 no. Oh, okay, mò ń bọ̀ lé ẹ̀sìn. Ẹ mò ń bọ̀ lọ́dọ̀ yín sínsìn, ó ti gbọ́. Ṣáàdúró dèbí lé, mò ń bọ̀. Mò ń bọ̀ ẹ. Ah, hey, daddy.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo yìí? Kí ló ṣẹlẹ̀?
Jọláyẹmí ló pè mí, daddy.
Okay.
Ó lóun ti try gbogbo possible best òun láti wá Jókòtọ́lá, òun ò rí. Ó ní kódà òun tún lọ sí mọ́ṣúárì. Mo wá wò pé mọ́ṣúárì báwo? Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pin tèmi. Ọmọ mi ò ní dèrò mọ́ṣúárì lórúkọ Jésù.
Information yẹn ò ń ṣe ohun tó burú. Ohun tó ń try láti sọ fún ẹ ni pé kó o lè appreciate effort wíwá tó ń wá ọmọ wa. The fact pé wa lọ sí mọ́ṣúárì kò túmọ̀ sí pé ọmọ ti kú.
Ah, ọmọ mi ní mọ́ṣúárì, Ọlọ́run ò ní jẹ́ ká rí.
My dear, sórí èmi àti ìwọ, kò sí nǹkan kan tó máa ṣọmọ wa.
Eh?
Sórí iná tá a bá fi ṣọ́ Ọlọ́run kò kí ń kú.
Oh.
Sórí ọmọ tèmi, kò sí nǹkan kan tó máa ṣe. Fọkàn ẹ balẹ̀, jẹ́ kó máa wá káàkiri. Ó lẹ́tọ̀ọ́ láti wá ìyàwó ẹ̀ sí Anywhere.
Kí là ń sọ? Kí lẹ̀ ń sọ? À ń sọ pé kìíní yẹn sọ pé dọ́tọ̀ fi ṣọlọ́run ò ní kú lórí ọ̀rọ̀ ọmọ yìí, Ọlọ́run ò ní jẹ́. We are talking about my daughter here.
Our daughter, our daughter.
Kò burú, ẹ jẹ́ kébì lọ sílé wọn, kí n lọ sílé kí n tiẹ̀ lọ fojú mi méjèèjì rọpò ẹ̀, kó ṣàlàyé fún mi dára, torí ohun tó ń sọ yóò yé mi.
Just because of this?
Ẹ jẹ́ kí ṣé mo máa wò báyìí, mi lè káwọ́rọ̀ sínú ilé. Ẹ jẹ́ kí n lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa padà.
Ó lóun ti lọ, òun ti dé.
Daddy, Jọlá Yẹmí là ń sọ, ọmọ mi, my daughter, please, I need to go out.
Our daughter.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ, ẹ jọ̀ọ́, I will soon be back, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n lọ.
Mo pé lọ́la. Ṣé yóò lẹ́tọ̀ọ́ láti wọ ọmọ lọ sẹ́niwẹ̀? Àmì iná ọmọ téèyàn ò rí ẹ́?
Ó ṣe jẹ́ ká kúrú lọ lélẹ̀ síwájú.
But má bẹ̀ ṣe bẹ́ ṣe kò nu kinní tó wà lọ́wọ́ ẹ̀.
Wẹ́ẹ́ ó dẹ̀ rí sọ lóòótọ́ ná. Bọ́ ó mọ nǹkan tó wá ń yà mí lẹ́nu. Kí ló dé inú ìlú tó lọ́ba tó níjòyè? Báwo ni ṣe máa jíwèé ẹni báyìí gbé?
Mo bá máa ronú bó ṣe ń ronú yìí o, ìrònú ẹ̀ ò dáa náà. Má bínú, nígbà tí wọ́n bá jí gbé, ṣé ìyá tèmi nìkan jí gbé ni? Ẹ kò sẹ́yìn tí wọ́n lè gbé nílùú tàwa yìí. Ó lè já wọn olórí ìwèrè tó ń du ipò kan sí náà máa jí gbé, náà máa fẹ́ yọ nǹkan lára ẹ̀ tó máa ní.
Ó dẹ̀ rí sọ lóòótọ́ o, ọ̀rọ̀ sọ́kọ̀ ọjọ́ sísun rántí, àkúgbọ̀n kankan pa ìmọ̀.
Ẹ ṣe má bínú, kí ló kàn wọ pẹ̀lú sókà nígbà tó ẹ máa ṣẹnu sọ̀sọ̀sọ̀ kẹ́kọ̀ọ́ lọ́rọ̀ pa kí á lọ́jọ́.
Ayé le, ayé le, ayé le, ayé apanitán, ayé le, wọ́n tún ṣèdárò ẹni, ayé le.
Ṣó mọ wọn rí ni?
Mo mọ̀ wọn. Ṣé wúmọ̀ yìí jẹ́jẹ́ ló máa lọ nu estate, òun bẹ́ẹ̀ nìkan jà rárá, wọ́n yà mí lẹ́nu mọ́ ṣe rí wọn nu pósítà báyìí.
Òní má jà blame àwọn tó gbé wọn, bóyá wọ́n ti lọ fagbùrù tó wá ń tẹ̀ lórí wọn.
Ẹ wo bí mo ṣe ń wo wúmọ̀ yìí, wọn ò fàgbòrò kankan, jẹ́jẹ́ lọmọ Èkó máa lọ nu estate, wọn ò bẹ́ẹ̀ nìkan jà rárá.
Ó wà ga o.
Àfi kó lọ́ọ́ máa ṣọ́ wa ni o.
Àmì o.
Ìgbésẹ̀ kan lẹ̀dá máa gbẹ tá a kábàámọ̀.
Ìfàjókòó tọ́lá.
Oh, baby mi.
Pẹ̀lẹ́kùsẹ́ ẹ̀hún ó ti má nira ẹ lára mọ́. Ipò tó wà yìí ó gbọ́dọ̀ máa ṣe wàhálà púpọ̀ jù sọ gbọ́. Ó ẹ̀yìn èmi ń lọ òde ọ̀sẹ̀ fáwa tòní ni. Orí ẹ̀mí ro dẹ́dẹ́ sí mi kan dúdú báyìí. Omi omi wọ̀ mọ́.
Wow, you're looking so cute.
Ń jọ wo?
Honestly, ẹ dùn yàtọ̀ lẹ́nu.
Ọ̀gá ìláyé, àwọn tó já mi tán pé máa mú múra náà lèmi náà kúkú mú ń sòsì gbogbo wọn ní ẹ̀ka ìláyé. Ẹ̀yìn sórí gíní tó ń gún yìí, nígbà tọ́bẹ̀ gún tọ́bẹ̀ gún náà tán, ìwọ́wọ́ náà yàrá ọ̀dọ̀ mi ń bẹ̀ ni kọ́ wa mọ́sẹ̀ dúdú ń bẹ̀ kó o gún pọ̀ kí méjèèjì ó kún náà sọ gbọ́.
Okay.
Ọ̀gá ìláyé. Àdàmórí ọlá o.
Ẹ wá bí. Ìgbà mélòó lẹ fẹ́ kí n máa rán yín létí nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ bá ti ń jáde?
Dákun má bínú, iye mi ló fò kó lè tètè mọ́ lára, dákun, òye mi wáyé o, òye mi.
Ó yá.
Màdẹ ẹ wo, torí bá ń sọ fún Fátádé nǹkan rẹ̀ pé tọ̀ èmi ń jáde lọ o, kó má ní ìyá rẹ̀ lára sọ gbọ́.
Ẹ tẹ́ bá ti wá dé, kẹ́ wá tọ̀pẹ̀ sí.
N kò kọ́ọ̀bù lọ́wọ́ bí bá ń bọ̀. N kò kọ́ọ̀bù dání.
Ok, ó dàbọ̀.
Gbogbo ẹ̀yin aláyọ̀nù tó àdúgbò tẹ́lẹ̀ mi ò lè rí ìyàwó gidi fẹ́ wò mí, ẹ wọlé o, ẹ wọ́n mọ́ o, èmi rèé láì bá yẹn já o, ẹ̀ka rè láyé ìyẹn ń tàbọ̀ díẹ̀díẹ̀ nìyí.
Ìgbésẹ̀ kan lẹ̀dá máa gbẹ tá a kábàámọ̀. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. Ẹni fọlọ́run sílẹ̀ ló wá yọnu. Ọ̀nà ibi tọkàndá bá ti balẹ̀, kẹ́dá máa máa fọ̀nà bẹ́ẹ̀ ṣe gbó. A ò ní jẹ̀bi o.
Ẹ káàsán o, àǹtí Jókòtọ́lá.
Ẹ káàsán o, ẹ káàsán o. Báwo ni iṣẹ́ wa? Okay.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ dúró, ẹ má bínú. Àǹtí Jókòtọ́lá àbí kí mo gbọ́ tẹ pè mí sí?
Bẹ́ẹ̀ni.
Oh, let me correct you on that. My name is not Jokotola anymore. My name is now Ifajokotola.
Fájókòó tọ́lá àbí kílẹ̀ pé òun. Ẹ má bínú, kò yé ni, kò yé ni.
No problem, no problem. Ah, báwo ló kó?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́.
Ok, ó dàbọ̀. Kẹ́ ẹ take care ara yín.
Ẹ kílé.
Ọlọ́run má jẹ́ káyé mú.
Ń bá mi, ń bá mi.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ńgbà tá à ń tí ń bọ̀ nílùú yìí, èmi mo ojú wọ̀dọ̀ bàbá òun fá fún pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì látẹ̀kọ̀. Tí bá mọ̀ pé bóyá màá rí ni, màá ti ṣì lọ́nà.
Bí ìbá sá ìròjú náà láti odidi ìlú Èkó ń wá ń kó bọ̀ náà abúlé, yóò bá tiẹ̀ wá dé, èyí tó dùn mí jù ń bẹ̀ ń lọ́dọ̀ bàbá òun fa tó dé sí. Orí ibú tó nípọn ni o.
Kí orí ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀yà kò yọ ni o.
Ṣé ń bò bá bí gbogbo ọmọ inú rẹ̀ tán? Lọ́dún tó bá tó bí gbogbo ọmọ inú rẹ̀ tán. Àbí kí ló fẹ́ kún wa ti sọ̀rọ̀ ọlọ́rọ̀ sí náà lé wa.
Káfọ́tún ọ̀tún káfọ́sẹ̀ ọ̀sẹ̀ ló mú kọ́wọ́ mọ́ ìtẹ̀lá. Má gbà bẹ̀ yẹn, má tọ́ bẹ̀ yẹn, kẹ́ni má máa sọnù má ní ọ́. Ọ̀rọ̀ ìta kọ́kọ́ ológin dẹ̀ ti gàjà, ojú ti tọ̀lẹ́. Kàyéfì ńlá lẹ́lẹ́yìn ọ̀ ká máa bà bọ̀, ó sọ ọlọ́gbọ̀n mi kọ́. Dúpẹ́ tiẹ̀, dúpẹ́ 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 tèmi, ohun ẹ̀dá mọ̀ lẹ́dá mọ̀, ohun ẹ̀dá ò mọ̀ lẹ́dá ń wá. Kàyéfì ohun ẹ̀dá bá gbàgbọ́ nínú ẹ̀, ṣòun lókun ẹ̀dá lójú. Jagunlabi gbé ọlọ́tún lọ sí o, àti ogun àtàṣẹ, ogun tí yóò jẹ́ o, ewé yẹn ló kù kan.
Ọmọdé máa ń gègé nínú igbó, àwọn àgbà ló mọ mi ìta òsè, àwọn àgbà wọ́n fọ̀ wọ́n lẹ́rọ̀ wọ́n ń wò ṣe ẹ́ ẹyẹ.
Ṣé rí gbogbo àbá yìí? Ọjà tí mú ilé ọjà yẹn kéré gan. Tí n bá mú yín débi tí ọjà gbé sọ̀sì, ẹ rà tẹ́ mọ̀ sàlọ ni. Kí ni? Gbogbo
Jókòtọ́lá.
Kí ni?
Àbí mò ń lálàá ni?
Ṣé ẹ mọ̀ wọn ni? Mo mọ̀ rí.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ mí ni?
Ẹ sọ̀rọ̀.
Èmi ni Ṣọlá pé.
I'm sorry, I don't know you.
Ẹ wo, ẹ mọ̀ ṣe yànda, ó ti ọ̀yọ́ wọn ti yé mi, màmá ṣàlàyé fún mi. Ẹ mọ̀ bọ́ ti yín. Ẹ dákun, wọlé tí mo wọ̀n rí.
Mo mọ̀ rí, ọ̀rẹ́ secondary school mi ni. Ó wá yà mí lẹ́nu bí kò ṣe mọ̀ mí mọ̀.
Wàhálà kò lè dá yín mọ̀ tẹ́ ẹ bá pariwo jù báwọn gan lọ, tọkọ rẹ̀ òun fa bá jáde sí yín. Babaláwo tó gbóná gingingin ni, wàláyì wọn ò ní dá yín mọ̀ mọ́.
Wo sórí babaláwo tó ń sọ yẹn, ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ máa ní sùúrù gan ni o.
Sùúrù báwo tún nìyẹn, ká máa lọ.
Ẹ wo, mo gbọ́ pé máa yẹn ní oògùn gidigidi gan ni o.
Ológun?
Bẹ́ẹ̀ ni.
Èmi náà wá fi yé pèmí náà ní Ọlọ́run ọba. Kò dẹ̀ lè lóògùn títí kó lóògùn bíi abiyamọ ọ̀run. Màá jẹ́ kó mọ̀ pé Ọlọ́run tí mò ń sìn kò kú, ó wà láàyè, ó wà lórí ìtẹ́, ó dẹ̀ máa jà fún mi ni. Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Mo dẹ̀ kú ti sọ fọ́kọ ẹ̀ náà pé kó jẹ́ ká hook up lọ́nà kájọ dọ́hùn. Ọlọ́run ò ní gbà fún ẹ, já máa lọ. Ọlọ́run ò ní gbà. Ah. Ibo tún ní báyìí torí Ọlọ́run?
Ibi báyìí ni.
Ṣó dẹ lójú pé bí báyìí ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣó dẹ lójú pé bí ni?
Ibi báyìí ni.
Mọ́mí, ẹ jẹ́ ká try. Ibi àbí?
Ibi báyìí ni.
Ibi.
Yes.
Ẹ kọ́ ọ̀lẹ́ ń bí o. Jókòó. Tọ́lá.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ rọra o.
Kí la lè ṣe fún yín?
Ohun tẹ́ ẹ lè ṣe pọ̀ o. Ìyàwó mi ló wà ń bí o. Ibi náà sọ pé ìyàwó mi wà o. Mo ti ń wá láti ọjọ́ yìí tí mi ò rí o. Ibi náà ti rí. Jókòó Tọ́lá ó ní mò ń pè ibo ló wà ń bí.
Kò sí nǹkan tó ń jẹ́ Jókòtọ́lá nínú agboolé yìí.
A ní ọmọ tèmi tèmi fi inú ara tèmi bí Jókòtọ́lá, ìyẹn ìyàwó tòun, òun la sọ́pọ̀ wà ń bí, ẹ bá mú jáde.
Ìyá Yọ̀mídé.
Ìyá Yọ̀mídé.
Ìyá Yọ̀mídé.
Ṣebí bí ìlú sọ pé bẹ́ẹ̀?
Ibi báyìí ni.
Ibi ìbáyìí ni. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, wá, mi ò ṣe lọ́rọ̀ èrè o. Ẹ má rò pé bẹ́ẹ̀ torí inú abúlé ibi tẹ̀ wá o.
Ìyá Yọ̀mídé.
Ó baálé mi.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ níbí.
Kí ni?
Jókòtọ́lá. Ìyá Yọ̀mídé, ìyá tó bí gbogbo àwọn ọmọ alálùbáríkà fún mi ni.
Ìtàn ẹ̀ wà.
So kò sẹ́yìn tó ń jẹ́ Jókòtọ́lá nínú agboolé yìí.
Ṣé mo sọ pé ìyàwó yín ni mò ń béèrè ni? Mo ní Jókòó Tọ́lá ìyàwó tèmi tó wà ń bí, àbí mo lọ́lọ́wà tó sọ pé wà ń bí ni mò ń béèrè, ẹ sọ pé ìyàwó tìyín ni, ẹ jẹ̀bi.
Ẹ bá wa mú jáde.
Ẹ ṣe kí ilé baálẹ̀, ẹ lọ sí ilé baálẹ̀.
Ṣé lè baálẹ̀ tún ní jókòó
Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ bèèrè ilé baálẹ̀ bóyá wọ́n á júwe ibi tí Ayọ̀mí.
Ó dẹ̀ mú kí ní ọ̀ǹdẹ́ bíi ní ẹ̀dọ̀. Mo rò pé kò ní dáa fún kọ́pù yìí.
Kó wọ́n gbogbo bẹ̀ yẹn náà àti apá ẹ̀yìn o.
Àbúrò èlé lè.
Ọlọ́mọdé ara kò bá o.
Jókòó.
Ah, mo ti rántí, ah, ibi ìbà ikọ́. Kí ni? Ó dẹ̀ pé ibi kọ́. Irú ọmọbìnrin wo lélẹ́ ìbá ìtorí Ọlọ́run dẹ̀ ṣàánú mi kò fi ẹ̀rọ tọ́jú orí mọ́ mi lára. Ó kàn ń gbé mi rìn látàárọ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó tún lòun rántí ibì kan ni.
Ó rántí ibo?
Kò ń ṣojú lásán.
Ó rántí ibo?
Kò ń ṣojú
Ṣó o lálàáfíà ṣá? Àní ṣó wà òkè? Àmì òròpó wà òkè.
Ó dà
Ẹ jọ, ibo ni babaláwo wà níbí tó lè tọ́jú arábìnrin?
Kò lálàáfíà, kò lálàáfíà, kò lálàáfíà.
Ẹ yẹ ká tiẹ̀ mọ̀ ibi tó ń bó tún lọ sọ́ọ̀sìn níbo tún níbẹ̀.
Mọ́mì, mọ́mì, eléyìí ò mọ nǹkan tó ń ṣe. Ṣó ti eyín kò mọ tó ṣe.
Ṣàánú mi.
Ẹ jẹ́ ká béèrè ọ̀nà tá a fi lè bá jáde síta síbi tí mọ́tò wà.
Ká tiẹ̀ kọ́kọ́ débi tó ń lọ náà, jẹ́ ká kọ́ débi tó fẹ́ mú wa.
Kó wájú, kó wájú mi.
Ah, èyí Ọlọ́run máa jẹ́ ń dààmú o.
Ẹ wò, ẹlẹ́yà mi tá a jọ ń gbélé ni kò sí ẹnì kankan tó jẹ mọ́ ẹni tí ẹ ń béèrè yín bí báyìí. Àyàfi àáfàá Akeem nìkan àti ẹlẹ́hà wọn. Tí ẹ bá sì fẹ́, mo lè bá yín pè wọ́n jáde.
Ayé mi ti bàjẹ́ torí Ọlọ́run. Ẹ wo ohun tí mò ń sọ rèé, kò sí jókòó tọ́lá nù ilé ìyàbí mo gbà. Àmọ́ ní inú ìlú tí ẹ wà yìí, ẹ ò fojú kan ẹni tó tiẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ rárá, àbí kẹ́ ẹ tiẹ̀ fi ti gbẹ́ni tó ń jókòó tọ́lá.
Mi ì gbọ́ orúkọ yẹn gangan, mi ì gbọ́ rí rárá rárá rárá.
Gbọ́ rí. Ọmọbìnrin tí mò ń sọ yìí kò wò ga pọ̀ báyìí, ó kò gbẹ́, ó mọ́ra.
Mi ì mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mo ti há.
Yàtọ̀ sáfà Akeem àti ẹlẹ́ àwọn àtàwọn ọmọ ilé ké o, àwọn nìkan ló tún kù nílé o.
Àwọn ọmọ ilé kéwú ló tún kù àbí? Ó ti yé mi. Ẹ wo bí ẹ̀yin ẹ máa lọ tiyín, ṣe ti gbọ́, ẹ máa lọ. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ó ti yé mi, ẹ máa lọ tiyín. Ṣé bẹ́ẹ̀ sọ pé yàtọ̀ sí àfa Akeem àtẹlẹ́ àwọn ọmọ ilé kéwú ló tún wà, ẹ tún wá fẹ́ kó wọn jáde kí n lè mọ̀ bóyá wọn ni jókòó tọ́lá ọkùnrin. Ó ti yé mi, ẹ máa wọlé lọ.
Ẹ ṣé, adúpẹ́.
Ọlọ́run á ṣe rírí o.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé. Mọ́mí, ó rà pé problem wa. Wọ́n ní tí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, kéékèèké tó máa ń gorí ẹ̀ nínú àti dààmú jù. Ibi kẹta tá a máa dé lélẹ̀. Mọ́mí, ẹ jẹ́ a máa lọ. Rádaràda lọmọ yìí ń ṣe, ó ti di ibi kejì tó máa mú wa dé.
Mo ti rántí, ẹ jẹ́ ká lọ. Lọ́gbọ́n la tún lọ, ṣó dá ẹ lójú? Ó dá mi lójú. Má tún gbé wa dààmú o, ọmọbìnrin yìí. Ẹ jẹ́ ká lọ.
Kí ni ayé wẹ́wẹ́ máa tẹ̀lé?
Kí àjẹ́ á lọ.
Ẹ wo bó ṣe ń ṣe dáńtẹ̀lé.
Ẹ̀yin ẹ̀ẹ̀mẹ́ni ẹ̀ ń bọ̀ wá bá èmi ní èmi abáfánígbólóhùn kọ́rọ̀ mátàsé ohun fákan èmi kan ní ọ̀dọ̀ èmi lẹ̀ ń bọ̀ odò òdì ṣẹ́rí bẹ́ẹ̀ tí ń rìn hùn ẹ sì rìn títí títí tí débi tẹ́ múrí wọgbó, ẹ rìn títí títí tẹ́ para náà lù yìí láì tiẹ̀ ní rọ́nà àbáyọ. Kódà mo mọ̀ pé ẹ rìn débi wípé ẹ lọ lé sójà, ẹ wàá gbálẹ̀kùn sójà lójijì. Bí sójà ó bá jáde sí yín, lílù pani lálùpàmọ́ kò mọ̀ sọ bẹ́ẹ̀. Bí ọba yìnyín bọn BK-47, ẹ tún bọ́ lọ́wọ́ òkúnnù ikú yín kọ̀ láàbọ̀lá. Ẹ tí wọ́n bẹ kò sí, èmi ni èmi ti múyè yìí jẹ àfikún pápá ìwò nẹ̀ mo múyè yìí jẹ ìwò pápá ìwò nẹ̀ o, mo mà múyè yìí jẹ ìwò pápá ìwò nẹ̀ o.
Jọláyẹmí, ó ṣeun gan-an, ó kú ọmọkùnrin ní í ṣe. Honestly, mi ò lè overemphasize wípé you've been a man all through látìgbà tí incident yìí ṣe ṣẹlẹ̀. Anyway, ó shake mi, àmọ́ èmi nígbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tó tọ́, tí a bá sọ pé a ní rí àdánwò, irọ́ là ń pa fúnra wa. Àdántán ni ká máa gbàdúrà kí Ọlọ́run má fún èṣù láyè láti gbé fún wa. Torí Bíbélì gan fi yé wa wípé kò possible ká wà láyé ká má rí àdánwò. Are you with me? Pé nínú ohun gbogbo ká dẹ̀ máa dúpẹ́. So jẹ́ ká máa fọpẹ́ fọlọ́run.
Ká máa fọpẹ́ fọlọ́run.
À ń dúpẹ́ náà ní dáadé. Ọpẹ́ náà là dá wa. Ah, ibi tó bá mi ò dà sá. Mo ti love Tọ́lá jù. Ẹni tí èèyàn bá fẹ́ ló ń bá wí. Ẹni tí èèyàn bá yìí nífẹ̀ẹ́ sí ló fẹjọ́ ẹ̀sùn. Ta ni mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn mọ́? Ta ni mo fẹ́ sọ pé ó ṣe nǹkan báyìí, ó ṣe ìgbà, ó ṣàwò mọ́? Mi ò mọ̀, mi ì lè stand it.
I must tell you. Ọkọ ni wọ́n jẹ́, òbí lèmi jẹ́. Do you realize that not seeing my daughter for years is so painful? As a father? Jọláyẹmí, I must confess to you, pains gidi ni. Bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mi ò ní ní kó má move on. You have to move on with your life. Because mo ṣe appreciate it greatly wípé so far o sì jẹ́ in law mi. But Jọláyẹmí, tó o bá jẹ́ ọmọ mi, nǹkan tí màá sọ yìí ni màá sọ. Láti wá nǹkan ṣe sí, do something about it. There's no.
Daddy, kò easy bí ẹ ṣe sọ yẹn sá. Seriously, torí mo love Tọ́lá gan-an. Láti ìgbà tí mo ti pàdé Tọ́lá, wọn ni mo ti rí ìfẹ́ mi. Aládẹ̀ tìgbà tó ti lọ, kò tí ì sí anybody kan tí mo ti ever rí tí mo lè appreciate pé ó lè jẹ́ ìyàwó mi nulẹ̀. So ó máa difficult fún mi gan láti ti ẹ̀rọ obìnrin kan kí n lè sọ pé kó wá take place Tọ́lá ní life mi. Kò easy sá.
Èmi ò ní force ẹ, mi ò ní ní kó ṣe or kó má ṣe. Ẹ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí òbí, advice mi ni mo ti fún ẹ. Do something, move on with your life. Èmi ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí Kristẹni òdodo wípé ọmọ mi á ṣe padà. But all the same, move on with your life. There's no problem. Hmm?
Kókó bó ṣe ń jẹ yẹ̀pẹ̀. Pẹ̀lẹ́, oúnjẹ ò ní pẹ́ jiná ṣùgbọ́n. Ẹ ọkọ Ifátọ̀nà.
Ó.
Èdè jọ, ẹ sáré bá mi ra bisikíìtì fáwọn ọmọ yìí kó jẹ tó jiná.
Sẹ́ẹ̀rì kí bàbá tó jáde, wọ́n ní n bá wọn gun kínní káwọn ò tó dé. Ṣẹ́ gbọ́, bí n bá gun tán ìlọrẹ̀ bá yín rà, ṣẹ́ gbọ́.
Ẹ má wọrí, màá bá yín gun kẹ́ tó dé.
Sẹ́ẹ̀rì bàbá ní sẹ́yìí sẹ́gbọ̀nsẹ̀ ni àìfi rán ọmọ ẹni. Ẹ jẹ́ n sáré bá wọn gun tán kí n lọ rè bá yín rà. Ẹ sáwọn kí n kọsẹ́ fún yín gbogbo àtẹ́yẹ bá rán mi sẹ́.
Ó yẹ jókòó yóò wá. Ọkùnrin Ifátọ̀nà, ẹ dé nìyẹn. Aláwọn ọmọ ẹbí ń pa wọn ẹ̀rí ni kí wọ́n fẹ́ máa kí yá jókòó jókòó. Wọ́n ti sáré fi bisikíìtì kan fi dinú. Ẹ máa sáré bá yín lọ kẹ́ tó dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ sáà fún wa kì í sórí bá yín lọ.
Ẹ wo, owó pọ̀ lọ́wọ́ mi, ẹ mú lápò ara yín.
Bẹ́ẹ̀ ti ń jó ní ìtẹ́ni bá yín rògì náà nù, owó rẹ̀ ẹ̀dá sọ mọ́. Èmi ò gbowó mi o.
Ẹ má wọrí, ẹ ti láwọn jù.
Èmi ò gbowó mi o.
Bọ̀dá Ifátọ̀nà, ẹ láwọn. Ó lọ́ọ́ ló mọ irú ìyàwó tó máa fẹ́.
Àní gbogbo ewé kọ́ ni ọ̀jáwé ń já. Mo ní gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbàǹgùn gbádágbádá. Èmi ewé gbogbo gègé ogun.
Àti ẹ̀ mọ́rú iṣẹ́ tó fẹ́ fi lè ṣe bẹ́ẹ̀ ẹ́ wọ́n bá lè ṣe tán sí wọn ní jẹ́ kéèyàn tọ̀ gbogbo ewé ìgàn. Ọlọ́run ló mọ bó ṣe máa ń tètè lẹ́nu téèyàn bá tí ì sè wọ́n sínú àṣejẹ́ tiẹ̀.
Gbogbo ewé lèmi ọmọ já. Mo ní gbogbo ọ̀pẹ pátápátá lèmi ọmọ gùn o.
Èyí ṣe irú àpẹẹrẹ wo lọ sọ sí mi lára yìí? Irú àmì ara wo lélẹ̀? Wọ́n ní ẹ fura o, torí pánsá ò fura báyìí, pánsá máa já náà ni. Ìrìn àjà ò fura làjà fìdí, bóńlé ò bá fura mọ ibólè ní òkú.
Ẹ gbà mí, níbo ni mo wà yìí? Níbo ni mo wà torí Ọlọ́run? Ah, ìgbà ṣòwò ni mo wà torí Ọlọ́run. Ẹ gbà mí, ta ló làwọn ọmọ yìí?
Àwọn ọmọ yìí ni.
Excuse me?
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yín làwọn méjèèjì.
Èmi.
Sẹ́ẹ̀rì, àbí gbẹ̀yìn níbẹ̀ lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àti ó dàbẹ̀ ní pé ẹ ti ń ṣe mistake o, because mi ì tí bímọ rí láyé mi, mi ì dẹ̀ lè bírú àwọn ọmọ báyìí, mi ì lè bírú. Ẹ bọ̀ sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ Jọláyẹmí ńkọ́, ọkọ mi ńkọ́?
Ọkọ yín, òun fa lọkọ yín. Òun wá. Òun fa. Ṣẹ́ẹ̀rí, òun fa. Ó gbóná ju àpáàrà lọ. Sẹ́ẹ̀rí, kò sẹ́ni tí ò mọ̀ nínú abúlé ìpógùn ló fi fẹ́ yín o. Bẹ́ẹ̀ ni.
Wo ọ̀gá ìláyò. Gbogbo ẹ̀yin aláyọ̀nù sọ pátápátá mọ̀mọ̀ pé jákujàku yín ti pọ̀ jù níyà yín.
Òun náà ní bọ́lá ọkọ òun. Ẹ jọ.
Eléré ibú ẹlẹ́nu gájàgájá. Dáadáa dákun ẹ̀yin fájókòó tọ́lá àyà mi ò jẹ. Wo ìwọ ni mo ní bá sọ̀rọ̀ tọ́pọ̀ má kẹgbẹ́kẹgbẹ́ pẹ̀lú gbogbo wọn o. N èsì ẹni téèyàn bá sówó pọ̀ níyà yín wọn ò fẹ́ràn o. Sọgbọ́ má bá wọn ṣe pọ̀ kọ́ ọmọ dáwà ní àdáwà súpà rẹ ni.
Bàbá, mo mọ̀ yín rí, mo mọ̀ yín dáadáa. Ṣe bẹ́ẹ̀ ni mo wá bá yín pé mo fẹ́ ṣoògùn lọ́dọ̀ yín tí Bùnmi introduce yín sí mi, abẹ́yìn kọ́ ni?
Àwo kò yẹ ọ ní fájókòó, èmi náà ni ọkọ rẹ ní olówó orí ẹ àlẹ́ ẹlòmíì.
Bàbá, ẹ̀yin, mo rántí yín. Ìyà ti jẹ mí. Èmi ni mo bí àwọn ọmọ ìfún yín. Bàbá, ayé yóò lè dá. Ayé dá, ayé ìbàbà jẹ́ mi.
Ó ti yé mi, ó ti yé mi ibi tíṣẹ́ ti ń bọ̀ ni.
Mo gbé.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ o, àwọn Fákúrédé wọn ò ní ìwú táwọn ọmọ yín máa ń jẹ o.
Who are you?
Èmi ni Fátọ̀nà.
Hey, no, excuse me. Ìfàtọ̀nà wọ́n wá sí bàbá mi o.
Wo ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wo ẹ mo máa ayé máa ẹ.
Bí mo ṣe rí gbogbo ìrìn yẹn nìyẹn o. In fact, ọpẹ́lọpẹ́ àwọn ará abúlé yẹn ló ń kádà owó jọ fún mi tí mo fi padà wá síkò. That man ruined my life.
Kí ni mo gbọ́ tó sọ yẹn? Ta ló rìn láìpẹ́? Anyway, in as much as I feel so excited seeing my daughter over these years, ó tọrọ òun ní ká má sọ. Ṣọfẹ́ gbọ́. Ìwọ gangan ló rìn láìpẹ́ ara ẹ̀, kì í ṣe ẹnikẹ́ni.
Daddy, torí Ọlọ́run, yín má tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ ṣáà mọ̀ pé ó ṣe èdè ní ẹ ká fi lára balẹ̀. Tẹ bá tún sọ̀rọ̀ báyìí, ẹ máa yẹ kó máa ronú ni.
All right, it's okay. No problem. Mo lérò pé nǹkan tá a wá ṣe ni pé ká jẹ́ kí Jọláyẹmí mọ̀ pé a ti rí ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ilẹ̀ ilé wa ti ń ṣú. Ó yá, ẹ méjèèjì ẹ̀jẹ̀ wọn.
Ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí báwo? Kí lẹ mí? Irú ọ̀rọ̀ wo tún nìyẹn? Ṣé wọ́n sọ fún yín pé àwọn ò fẹ́ra wọn mọ́ ni?
Let me tell you this. Jọláyẹmí has remarried and is living happily with his wife and kids. Yàtọ̀ sí ìyá òòṣà tó gbé tó ló bí ọmọ.
Ta ló sọ yẹn fún yín? Níbo lẹ ti gbọ́ pé ó fẹ́yàwó mi?
Kò bí lèrè.
Ah, ń gbọ́. Jọláyẹmí, ó ti remarry.
Let me tell you this. Èmi ni mo advise ẹ. Fọ̀rọ̀ ṣírò ara ẹ wo. Tó bá jẹ́ ọmọ tiẹ̀, ọmọ bíbí inú ẹ lẹ́nìkan ṣe bẹ́ẹ̀ fún. Tí ẹnì yìí ṣe àtòjúbọlé tó ṣán lọ bí orí tán ṣọ́ngi. After all these years, wá tì ní kó jókòó ní jókòó bachelor àbí? Ṣé wàá gbà bẹ́ẹ̀?
Ẹ bó tẹ́ ṣe máa advice ọmọ yín kó lọ remarry. Níbo lẹ gbọ́dọ̀ ti ń ṣerú ẹ̀?
Because I'm a Christian, mi ò dẹ̀ fẹ́ kí Ọlọ́run fi ara ọmọ kan kó fi bú mi.
A ní wrong step lẹ take ẹ, kò ṣe bẹ́ẹ̀ náà.
No, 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 don't tell me that. Ọ̀bẹ gbọ́mọ lọ́wọ́, ọmọ sọ ọ̀bẹ nù. Ṣé ṣọ́bẹ̀ ti ṣe tó ní ṣe? Ẹ jẹ́ ká lọ ní màá tẹ́ mọ́.
Kò burú, ó dáa, ẹ jẹ́ dúró náà, ìyọkọ̀ ìyàwó ìyàwó ẹ̀ lélẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Tó mi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yóò ti yé mi. Ó remarry.
Ó lọ fẹ́ yàwó mi láì rí mi. Dúró, ṣé kò ń ṣe obìnrin kan tí mo rí lánàá lẹ́nu géètì?
Ìgbésẹ̀ kan lẹ̀dá máa gbẹ káàkábàámọ̀ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni ẹni fọlọ́run sílẹ̀ ló wá yọrùn ọ̀nà ibi tọkàndá bá ti balẹ̀ kẹ́dá máa máa fọ̀nà bẹ́ẹ̀ ṣe gbó.
Ẹ káàsán.
Ẹ káàsán, tálẹ̀ béèrè?
A ò ní jẹ̀bi o.
Jọláyẹmí ni mò ń béèrè.
Kò sí nílé.
Kò sí lékẹ̀.
Kò sí nílé.
Ó dà, kò sí wàhálà, ẹ má rí.
Ẹ dúró, mo ní yóò sí nílé. Ta lẹ fẹ́ wọlé lọ bá? Àbí Jọláyẹmí kan lẹ béèrè ń sìn? Mo ní kò sí nílé. Kọ́ tẹ́ bá fẹ́ sọ fún ní kẹ́ sọ fún mi. Ẹ dẹ̀ ń rán wọlé.
Ẹ bọ̀, tíbo ló lọ? Ibo ló lọ?
Ẹ máa gbà mí o, irú èèyàn wo leléyìí? Ṣé tí ń dùn ẹ ni? Àbí ṣe ló ké tiẹ̀ sápò? Mo lé yóò sí nílé. Kí ni problem ẹ ná?
Ó dà náà, Ìjẹ̀bú ńkọ́?
Ìjẹ̀bú nìkan kọ́ ló máa béèrè. Wàá béèrè Ṣàgámù, wàá tún béèrè Ìjẹ̀ṣà sí. Mo rò bẹ́ẹ̀ títí ń dùn ẹ́, ó dàbí pé nǹkan ṣe ẹ́. Tí ẹ wo bó ṣe rí ná. Kò sẹ́yìn ọ̀kan lé, ṣé wàá wá máa lọ? Àbó ṣe fẹ́ kú síbẹ̀?
Ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù. Ẹni tó ní ilé mo mọ̀ dáadáa, èèyàn mi dáadáa, ẹni tí mo mọ̀ dáadáa, mo mọ̀ nǹkan tí mò ń sọ, mi ò kí ń ṣe wèrè náà. Ah, ah, mo mọ̀ Jọláyẹmí dáadáa. Ṣé ó ti talé fún yín ni àbí báwo?
Ṣó ti ta lé fún mi? Dúró síta ń bẹ̀ yẹn, kó béèrè lọ́wọ́ ẹ̀ tó bá dé bóyá ó ti ta lé fún mi. Ẹ jọ̀ọ́, excuse mi, kẹ́ kúrò ní ẹnu ọ̀nà lèmi jàre. Kind of nonsense is this?
Mi ò ṣe ilé wa náà rè.
Parí.
Orí àbí ìyàwó mi nìyẹn.
Ìyàwó ẹ̀ nìyẹn. Jọláyẹmí, sọ́rí pálá ìjà èèyàn yẹn tó bá sọ wípé èèyàn ọkùnrin ẹ̀ lọ́rùn ẹ̀ lọ́rùn, ẹ máa ní kò rí bẹ́ẹ̀, ìpẹ́ lọ́nà pamọ́ yín. Ṣé wà gidi ló wí? Ó rí mi láti ọdún yìí. The next thing tó dẹ̀ fi ìpè yẹ kó ṣe ni pé kó lọ gbéyàwó mi wá. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ni? Iṣẹ́ yẹn ṣe bẹ́ẹ̀ ni? Ẹ̀yẹ burúkú.
Atawẹ́wẹ́. Ìmọ̀ra síbí láti wá pariwo. You are not brought up that way. Ilé.
Ẹ̀yin kankan ni ó ti dá.
Tí o bá wá rí i pé o ti ṣetán láti lọ sùn, kó o tilẹ̀kùn ẹ mọ́ bí, kó o tì wọ́n mọ́ bí.
Ẹ̀yin kankan ni ó ti dá. Ẹ̀yin kankan ló dàkúdà.
No, no, ẹ jókòó.
Ẹ̀yin ló dàkúdà.
Sit there.
Ẹ̀ lè lọ ẹ̀kọ́ bọ̀ ìṣẹ̀ mi.
Ìyá òòṣà.
Ẹ̀ ká yọjú tó wà lẹ̀ ní ẹ̀ lè lọ.
You bet you if you dare hold me again, wà á rí rẹ̀ wò.
Ẹ̀ ká yọjú tó wà lẹ̀ náà.
Stupid ass.
Tó bá yẹ kí wọ́n náà sọ̀rọ̀. Sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ní ìyàwó ẹ̀ ní.
Má bà tèmi jẹ́ ni mò ń wá káàkiri. Kó tó wá di pé ayé mi bàjẹ́. Mo rójú tó. Mo wa mọ́tò ara mi lọ sílé epo. Mo ra full tank. Nítorí pé wọ́n sọ pé ibi tí àìrójú wà jìnnà. Still, mo wá ìrójú kan. Láì mọ̀ wípé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Life. Life. So full of mysteries. I don't even know where to start.
Wèrè mọ́ tilẹ̀ ni.
Ẹ wò, ẹ jẹ́ n sì kodò ọ̀rọ̀ fún yín. Ẹ kéré o.
Ìyá bàbá ò kéré lérí.
Mo fọ́ fún yín.
Bàbá bẹ́ẹ̀ ẹ dàrú ní kí ni pálapàla.
Tí mo ṣe ń wò yín, ẹ wá jọ ayọ̀ ewé bíi lóhun yín ń dùn.
Ohun tèmi náà.
Wàláyé. Ẹ wá o, ẹ jẹ́ tún sòkodo ẹ̀rẹ́ kejì fún yín. Ẹ jẹ́ àṣírí ẹ̀wọ̀n eré ẹ mẹ́yìn wá.
Ìyá alájẹ ọmọ ẹ̀yìn wa lérí ibú.
Ẹ̀yin lẹ́rù báyìí.
Mo máa dára.
Ẹ jọ ẹ kò sákòókò.
Ifá má gbà mí.
Ẹ kéré.
Ọ̀rúnmìlà gbà mí. Mo máa ṣoògùn lóògùn fẹ́ tí mo fẹ́ dàlú jókòó lára tí ò ní lè lọ mọ́ láyé láyé. Kí ló wá jẹ́ tó jẹ́ pé wọ́n ọ̀kan ṣoṣo mi lọ́lọ́ fara gbà á? Àṣebọ́ lóhun ó bá fìyà jò síkà ṣébi tí ó gbà mú wọn lélẹ́yìí Elédùà. Ọ̀nà tó gbà mú mi yìí ó máa dá. Mo máa dáràn láyé mi o.
Bá mi yẹ mẹ́yìn wá kò sákòókò.
Láì ṣàjá.
Àtòrí bẹ́ẹ̀ tí ó yẹ mẹ́yìn wá.
Ṣé gbogbo ìgbà tí èèyàn bá ti ń ṣe nǹkan láyé kó máa rántí ọ̀la.
Orí bẹ́ẹ̀ tí rò ó.
Kó máa rántí àtẹ̀yìnwá. Mo dáràn, mo dáràn.
Ó yẹ mẹ́yìn wá.
Báwa fọwọ́ ara mi lù pa tó bàjẹ́ jù ní.
Ó yẹ mẹ́yìn wá.
Mo máa dáràn. Mo bá pa ọ́, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn kó kú, ó tẹ́ mi lọ́rùn kó kú dárùn dárùn, ó tẹ́ mi lọ́rùn kó kú, kó kú.
Dúpẹ́ tiẹ̀ torí mo ń dúpẹ́ tèmi. Ohun ẹ̀dá mọ̀ lẹ̀dá mọ̀, ohun ẹ̀dá ò mọ̀ lẹ̀dá ń wá kún. Ohun ẹ̀dá bá gbàgbọ́ nínú ẹ̀, ṣòun lókun ẹ̀dá lójú. Jagunlabi gbé ọlọ́tún lọ sí o, àti ogun àtàṣẹ, ogun tí yóò jẹ́ o, ewé ẹ̀ ló kù kan. Káfọ́tún ọ̀tún káfọ́sẹ̀ ọ̀sẹ̀ ló mú kọ́wọ́ mọ́ ìtẹ̀lá. Má gbà bẹ̀ yẹn, má tọ́ bẹ̀ yẹn, kẹ́ni má máa sọnù má ní ọ́. Ọ̀rọ̀ ìta kọ́kọ́ ológin dẹ̀ ti gàjà, ojú ti tọ̀lẹ́. Kàyéfì ńlá lẹ́lẹ́yìn ọ̀ ká máa bà bọ̀, ó sọ ọlọ́gbọ̀n mi gbọ́.